Radio.
Rédíò mi.
Rédíò rẹ.
Rédíò gbogbo wa.
Ó yá do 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 re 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 mi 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 re mi re do. Do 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 re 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 mi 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 re mi re do. Quadri Hamzat ó ti dórí afẹ́fẹ́. Do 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 re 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 mi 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 re mi re do. Orin àgbọ̀dúnú pẹ̀lú ẹ̀dọ̀ kí èdè. Do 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 re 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 mi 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 re mi re do. Ó yá, báwo lẹ ṣe fẹ́ sí ètò ti bẹ̀rẹ̀ o. Do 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 re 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 mi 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 re mi re do. Tí Quadri Hamzat bá ti dé, ètò ti bẹ̀rẹ̀ nìyẹn. Ètò ti dé, ọ̀rọ̀ ti dé, ẹ̀fẹ́ ti dé, àríyá tún ti dé, pẹ̀lú Quadri ọmọ Hamzat. Ó yá o, alóyin lòun, alóyin lòun, alóyin lòun, alóyin lòun. Ẹ̀tàn rédíò Quadri, ó yá, já wọn sí, já wọn sí, já wọn sí sẹ́ o, já wọn sí, àní rẹ́ wọn sí, rẹ́ wọn sí. Quadri ti lórí afẹ́fẹ́. Ó yá, ẹ tètè tan rédíò, ètò ti bẹ̀rẹ̀ o. Ẹ yá tètè tan rédíò, ètò ti bẹ̀rẹ̀ o. Quadri ọmọ Hamzat ti dé, ètò ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ yá tètè tan rédíò, ètò ti bẹ̀rẹ̀.
So ẹ̀yin yẹn wa, ẹ jẹ́ ká máa kí n pé ní gbogbo ibikíbi tí ẹ bá tún wà, ẹ jẹ́ máa kí n pé ẹ kú ọ̀sán, ẹ kú alẹ́, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú gbogbo ẹ̀ ní gbogbo ibikíbi tí ẹ bá wà. Àtúndé náà nìyẹn olórí ètò yìí tá a pè ní Current Affairs, ètò yín, ètò wa tó jẹ́ pé ní gbogbo ọjọ́ Thursday lóníkálukú máa ń pàdé. Gbogbo èyí tẹ́ ẹ bá ti wà lórí ìlà, ẹjọ́ afọlọ́ǹbẹ̀yìn ni. Ọ̀rọ̀ tá a fẹ́ gbé yẹ̀wò lénìí, ọ̀rọ̀ àwọn olóṣèlú ni o. Ọ̀rọ̀ Sowore náà dẹ̀ wà ń bẹ̀, àtọ̀rọ̀ àwọn Yorùbá Nation. Ẹ rí i pé tẹ́ ẹ bá wọlé agodo, ilé agodo kún. Ẹ̀yin tó bá jẹ́ pé Yorùbá Nation ni yín, ẹ bá wa ṣíà ẹ̀ sí apá gbogbo ọ̀dọ̀ àwọn Yorùbá Nation. Ẹ̀gbọ́n Fatai Ògúnríbidó, ẹ káàbọ̀ sórí ètò. Azeez Sọ́lì Olúgbilé, Saheed Adio, gbogbo ẹ̀yin tẹ́ bá ti wà lórí ìlà, ìrànlọ́wọ́ tá a fẹ́ lọ́dọ̀ yín ni pé ẹ bá wa share as many as possible. Gbogbo àwọn platforms, àwọn groups tẹ́ bá belong sí, ẹ bá wa share ẹ̀ káàkiri káàkiri. Ẹ pé àwọn èèyàn wọlé, ẹnì kan wá kan jẹ́ ká jọ sọ. Ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé pé YouTube channel wa tí à ń fọn rere ẹ̀ fún yín pé kẹ́ ẹ bá wa subscribe síbẹ̀, ìyẹn YouTube channel wa tuntun, QH Media TV. Ìyẹn ni channel wa tuntun tó jẹ́ pé láti lè máa rí ọ̀pọ̀lọpọ̀ àwọn programs wa wò jù bẹ́ẹ̀ lọ. Channel wa tuntun nìyẹn o, QH Media TV. Ẹ wá jọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti lọ open channel ló ní fake account lórúkọ wa. Channel yẹn, ẹ máa rí fọ́tò Quadri Hamzat ń bẹ̀. Ẹ má gbàgbé QH Media TV lórí YouTube, ẹ lọ bá wa subscribe síbẹ̀ láti lè máa gbádùn àwọn programs wa. Ọ̀rọ̀ tá a gbé wálé ní, kí n tó tú, kí n tó bẹ́ẹ̀, ẹ jẹ́ kí gbogbo àwọn team tó wà nulẹ̀, ẹ rí i pé bí ìgbà tí ẹ fẹ́ gbá final before final, ọ̀rọ̀ Sowore àti Tinubu ni o. Abẹ̀yìn arọ̀yìn, ẹ̀yin tẹ́ ẹ wà lórí ìlà, ẹ máa bá wa ṣíà ẹ̀. Ọgbọ́n àti ẹ̀kọ́ tó wà lórí ètò ó kọjá kẹ́yìn nìkan kan jókòó tìkẹ́ wá gbé dání, kẹ́yìn nìkan máa dá wò. Àfi kẹ́ ẹ pé àwọn èèyàn. Ẹ̀yin tẹ́ ẹ wà lórí ìlà, ẹ ti wà ń bẹ̀ already, ṣùgbọ́n ẹ tí ì ṣíà ẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí ní bá wa ṣíà ẹ̀ fáwọn èèyàn lórí Messenger, ẹ máa ṣíà ẹ̀ fún wọn lórí WhatsApp contact, ẹ máa ṣíà ẹ̀ sí gbogbo àwọn inú groups tẹ́ bá wà. Ṣé ẹ mọ̀ pé ní gbogbo ọjọ́ Thursday bá a ṣe máa ń wá nìyẹn sórí ètò Current Affairs. Ẹ jẹ́ káwọn àwọn ó kọ́ onípe wọn ná nígbà táwọn agbẹjọ́rò fẹ́ argue ní kóòtù. Ọ̀dọ̀ Ayébọ̀bọ̀ máa ti bẹ̀rẹ̀. Ayébọ̀bọ̀, kí àwọn aráalé.
Ẹ jẹ́ ká máa kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa pátápátá àtẹ̀yin tí ẹ̀ ń wò wá wípé a kó àsìkò yìí níbikíbi tí ẹ bá wà, bó ṣe àárọ̀ lẹ wà ní, bó ṣọ̀sán, bó ṣàṣàlẹ̀ ni. À ń kí pé a kó àsìkò yìí, àdẹ̀kù ilẹ̀ yìí lágbára Ọlọ́run ọba òkè á jẹ́ kí gbogbo ohun tá à ń rò ní dáadáa kó ṣẹ.
Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí gbogbo yẹn wọ̀n sí Ayé Bọ̀bọ̀, Ayé kan Global.
Ayé kan Global kan.
Ayé Bọ̀bọ̀ International, ayé gbẹ̀ngbẹ̀.
Ayé gbẹ̀ngbẹ̀ yẹn gángan nìkan tèmi fẹ́ fàyọ.
Àwa tó ti dé náà ni.
DJ Babs J, ó yẹ kí àwọn aráalé.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá.
Ẹ máa ṣíà ẹ o, ẹ máa ṣíà ẹ o.
Gbogbo ojú tó ń wò wá. Gbogbo àwọn èèyàn tó ń gbọ́ wa káàkiri lórí app wa ní lórí Facebook account wa ní àdúpẹ́ lọ́wọ́ yín. Ọ̀sẹ̀ míì tún ti dé, ọ̀sẹ̀ tuntun tún ti dé, ó dẹ̀ tún ti ń parí lọ náà nìyẹn. Àmọ́ gbogbo ẹ ṣe mọ̀ pé gbogbo ọjọ́ Thursday náà la máa wá sójú wòran yín.
Ìyẹn lórí current affairs.
Lórí current affairs. Bẹ́ẹ̀ ni, a tún ti gbé tuntun dé, àti gbé tuntun dé, ọ̀rọ̀ tó ń lọ. Bó bá jẹ́ bó jẹ́ pé ó máa support, ẹ máa sì máa support Yorùbá Nation ní àbẹ̀sì máa wà lọ́dọ̀ àwọn kọ́gbé kínní ìwà náà ni, àmọ́ àwa ready. Bẹ́ẹ̀ ni, a ready. Balógun Babájídé lórúkọ mi tí gbogbo èèyàn mọ̀ sí DJ Babs J.
Tó.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀yin yẹn wa, a sọ fún yín pé kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní ṣíà program yìí.
Ẹ máa bá
Ẹ kàn mọ́ wà níbi tẹ́ ẹ wà yẹn pé kẹ́yìn nìkan kan wà jókòó tì í. Mo tún tún sọ lẹ́ẹ̀kan sí pé ẹ jọ̀ọ́, ẹ máa bá wa ṣíà. Èèyàn kọ̀ọ̀kan tó bá lè ṣíà ẹ̀ five five times. Ọ̀rọ̀ òṣèlú nìkan tá a gbélé yìí o. Ẹ dẹ̀ mọ̀ pé n tó wà nílẹ̀ lásìkò yìí ní Nàìjíríà, ọ̀rọ̀ òṣèlú náà ni. Àfi kí ẹ máa bá wa ṣíà ẹ̀. Ọ̀yà attitude.
Mo kí gbogbo ara lé, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá láǹfààní láti máa gbọ́ ìkànnì QH Radio, QH Media TV. Ẹ ṣeun wa o. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín náà ní Lukman Adisa Attitude, tó tún mọ̀ sí Portable QH Radio, ló ń kí yín pé ẹ kú kalẹ̀.
Tó ẹ̀yìn yẹn wa, kó tó di pé àríyànjiyàn tá à ń sọ yìí, kó tó di pé yóò bẹ̀rẹ̀, Akin Madam Sterling, Sterling Concept, àwọn èèyàn ní tó bá jọ̀rọ̀ kọ àtìyàwó àbí bíi pé gbogbo nǹkan bíi kílé mọ́ tutù, wàhálà wọn gbóríyìn fún Madam Sterling o. Now, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ní ọjọ́ Tuesday tó kọjá. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìlà, ọ̀rọ̀ eléyìí, ọ̀rọ̀ tó kan gbogbo wa ni. Ọ̀rọ̀ yẹn pín sí ọ̀nà méjì. Bó ṣe affect àwọn igun Yorùbá Nation, bẹ́ẹ̀ náà ló affect àwọn igun ti Tinubu. Lọ́jọ́ Tuesday tó lọ yìí, ìròyìn kan jáde tó ń jà rìnrìn lórí íńtánẹ́ẹ̀tì. Wọ́n ní ilé ẹjọ́ gíga kan nílùú Amẹ́ríkà, wọ́n ní wọ́n taari àtẹ̀jáde kan jáde tí wọ́n taari ẹ̀ síta nípa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wípé àwọn fẹ́ láti lè fìdí ẹ̀ múlẹ̀ pé Tinubu ti lọ́wọ́ sí ṣíṣe òwò egbògi olóró rí, pé kódà gan bàbá sì jẹ̀bi ẹ̀sùn gbígbé egbògi olóró ń gbà yẹn. Lẹ́tà yẹn ló wá ń jà rìnrìn káàkiri orí íńtánẹ́ẹ̀tì, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé wọ́n mà ti fẹ̀sùn kan Tinubu pé ilé ẹjọ́ gíga kan nílẹ̀ Amẹ́ríkà, wọ́n ní wọ́n ti taari lẹ́tà kan síta o nípa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu o, pé Tinubu ti lọ́wọ́ sí ṣíṣòwò egbògi olóró rí o. Now, ìgbà tí ẹni tó wá jẹ́ Báyọ̀ Ọ̀nànúgà, tó jẹ́ agbẹnusọ fún Tinubu campaign organization, àwọn alátakò ló ń parọ́ mọ́ Tinubu. Báyọ̀ Ọ̀nànúgà ló sọ bẹ́ẹ̀. Báyọ̀ Ọ̀nànúgà ní ọ̀rọ̀ yóò ṣe ṣẹlẹ̀ o. Ó ní wọ́n kọ́kọ́ ti wú case yìí jáde rí ní àsìkò tí wọ́n fẹ́ ṣe primary election tí Tinubu dẹ̀ borí, tó borí wọn. Báyọ̀ Ọ̀nànúgà ní irọ́ ni wọ́n ń pamọ́ Tinubu. Ọ̀nànúgà ní ọkùnrin kan tó ń ṣiṣẹ́ pẹ̀lú àjọ Federal Bureau of Intelligence, FBI, ó ní wọ́n ń porúkọ ọkùnrin yẹn ní Kevin Rose. Ó ní Kevin Rose yìí, òun ló tójú bọ àwọn owó tí iléeṣẹ́ Tinubu kan l'Amẹ́ríkà tó fi pamọ́ sí àwọn báńkì méjì kan, ìyẹn First Heritage Bank àti Citibank. Wọ́n ní nígbà tó di ní ọjọ́ 10 oṣù kìíní ọdún 1992, Kevin Rose yìí, wọ́n ló gbàwé àṣẹ láti lè gbẹ́sẹ̀ lé àkáǹtì Tinubu tó wà ní àwọn ilé ìfowópamọ́ méjèèjì tá à ń sọ yìí. Wọ́n ní ní gbogbo ìgbà yẹn, Nàìjíríà ní Tinubu wà. Kevin Rose yìí, wọ́n ló pe Tinubu lórí aago. Tinubu dẹ̀ ṣàlàyé tẹnu ẹ̀ fún. Ẹ máa gbọ́ o. Ṣùgbọ́n bí tọ́rọ̀ ti kan Sowore ń bẹ̀, òun ni pé Sowore kọ sójú Twitter rẹ̀, ó ní gbogbo nǹkan tí ẹ̀ ń gbọ́ nípa Tinubu yìí, kò dìgbà tẹ́ ẹ bá ṣe dúró de lẹ́tà kan látọ̀dọ̀ Ilé ẹjọ́ gíga kankan. Ó ní gbogbo ìwà àbàjẹ́ tóun gbọ́n pa Tinubu yìí, ó ní kò jọ òun lójú tòun. Ó láwọn ti mọ Tinubu pẹ̀lú gbogbo àwọn ìwà ìbàjẹ́ bí egbògi olóró, kákówó lọ sílùú òyìnbó pẹ̀lú oko olóko. Sowore ní kò jọ òun lójú, ìpérú yẹn tí Tinubu jẹ́ nìyẹn. Àwọn èèyàn wá ṣàlàyé pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí o, àwọn ẹgbẹ́ alátakò náà fẹ́ fi gbé Tinubu lulẹ̀. Àwọn ẹgbẹ́ alátakò ní kò sí nǹkan tó jọ. Eléyìí tó wá kan àwọn tí Yorùbá Nation ń bẹ̀ wọ́n lẹ́ni tó jẹ́ igbákejì olórí ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà, ìyẹn igbákejì bàbá Bánjí Akíntóyè.
Ó ṣe kí ni?
Wọ́n ní wọ́n kọ̀wé fipò lẹ̀.
Ẹ sọ káwọn yẹn gbọ́ dáadáa, olóòtú.
Àwọn èèyàn ti gbọ́ mi.
Ok.
Now, ẹja kọ́ bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ ti Tinubu yìí. Ayé bọ̀bọ̀.
Olóòtú.
Ojú wo lẹ fi wo lẹ́tà tó ń jà rìnrìn tí wọ́n ní wọ́n fi ẹ̀sùn egbògi olóró pé Tinubu ti lọ́wọ́ ń pa ẹ̀ lórílẹ̀‐èdè Amẹ́ríkà rí? Láfikún, wọ́n nídìí nìyẹn tó fi jẹ́ pé Tinubu ò lè wọ Amẹ́ríkà.
Ẹ ṣeun, olóòtú.
Wọ́n níjọ́ Tinubu ti ń travel pé London àtàwọn Europe la gbọ́ pé wọ́n máa ń lọ, pé wọ́n lọ Amẹ́ríkà.
Ẹ ṣeun, olóòtú. Ẹ mo dẹ̀ kí gbogbo àwọn tí wọ́n ń wò wá pátápátá, tí wọ́n ń gbọ́ wá pé a kú àsìkò yìí. Ẹ nípa ìbéèrè tẹ́ ẹ béèrè, ẹ ìbéèrè gidi lẹ béèrè, nítorí pé ọ̀rọ̀ ẹ ti ń jà tipẹ́ lórí fọ́nrán lórí gbogbo ibi tí a wà. Nípa ọ̀rọ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ń díje fún ẹgbẹ́ ààrẹ lábẹ́ àṣà APC, ọ̀rọ̀ yìí kì í ṣe òní ni ọ̀rọ̀ yìí ti ń ṣẹlẹ̀ wípé bàbá wa Bọ́lá Ahmed Tinubu pé wọ́n ní kankan pẹ̀lú oògùn olóró ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ̀yin tí ọ̀rọ̀ tẹ́ béèrè yìí kò jọ èmi lójú.
Kò jọ yín lójú.
Kò jọ mí lójú, nítorí pé àwa ti mọ̀ pé gbogbo ọ̀nà làwọn ẹgbẹ́ ìyókù wọn ó gbà láti fẹ́ fi gbé bàbá wa Bọ́lá Ahmed Tinubu ṣubú lórí pé wọ́n ń díje fún ẹgbẹ́ fún ààrẹ tó ń bọ̀ lọ́nà yìí, ipò ààrẹ tó ń bọ̀ lọ́nà yìí, nítorí pé gbogbo wa pátápátá, àtàwọn tó ń gbọ́ wa àtàwọn àtàwà níbí, bó tẹ̀ jẹ́ pé ayébọ̀bọ̀ ò dá Amẹ́ríkà rẹ̀, ṣùgbọ́n màá dá Amẹ́ríkà ńjọ́ kan. Gbogbo alamọ Amẹ́ríkà, dẹ̀ mọ òfin wọn wípé a dẹ̀ mọ òfin àwọn BNI lamẹ́ríkà ipe kó mọ̀ sí lamẹ́ríkà gan, kó wà nílùú míì, tó bá lẹ́sùn lẹ̀, ẹ̀sùn oògùn olóró tó dá wọn lójú, àwọn BNI wọ́n máa wọ ìlúkìlú téèyàn bá wà, wọ́n máa gbéyàn kúrò ńbẹ̀ lọ sílùú wọn láti lọ bèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀. Tó bá dẹ̀ ṣẹ̀ sófin, á dẹ̀ ṣẹ̀ wọ́n nílùú wọn. Kí wàá ló dé láti bí ọdún díẹ̀ sẹ́yìn tó jẹ́ pé àwọn BNI wọn wá sórílẹ̀‐èdè Nàìjíríà? Ṣé bá gbọ́ tó ṣẹlẹ̀ sí nígbà tí Hushpuppi àti Abba Kyari, ṣé wọ́n kọ lẹ́tà pé àwọn bọ̀ wá gbé ní ìlú Àbújá?
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tí àwọn BNI ò kọ lẹ́tà pé àwọn bọ̀ wá gbé bàbá Bọ́lá Ahmed Tinubu? Fún ìbéèrè tẹ́ ẹ̀dẹ̀ tún béèrè pé ẹ bàbá Bọ́lá Ahmed Tinubu,
Wọ́n ní wọ́n ń sá Amẹ́ríkà pé wọ́n ráyè lọ, wọ́n lẹ́rù Amẹ́ríkà ń bà wọ́n.
Ipe gbogbo ibi náà máa ń travel lọ, gbogbo Europe náà máa ń lọ, wọn kì í lọ Amẹ́ríkà. Ǹjẹ́ tí wọ́n bá ní business Amẹ́ríkà, kì í náà fẹ́ lọ ṣe ń bẹ̀? Ibi tó ti ní business ló ń lọ. Tó bá lè jẹ́ pé UK tó ń lọ àtàwọn Europe tó ń lọ, àwọn BNI wọ́n ní right láti lọ prosecute, láti lọ gbé wọn níbẹ̀ ní gbogbo tó bá travel lọ pé wọ́n lẹ́sùn ní orílẹ̀-èdè Amẹ́ríkà.
Ok, ẹ jọ̀ọ́, ẹnìkan kan ẹ mọ̀ tí ì pè wá báyìí o. Ẹ jẹ́ ká deliver ọ̀rọ̀ tá a wá sọ. Ẹ gbọ́ nǹkan tá a gbé wá ná kẹ́ tó pè wá.
So bí wọ́n ṣe ń bọ̀rọ̀ lọ, kò sí irú ẹ̀sùn tán lè gbé jáde fún bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n á máa borí ni, olùborí ni.
Olùborí ni.
Ẹ̀sùn ti jáde rí nígbà tí ó ń dupò gómìnà pé ẹ ológun olóró ni, onígbà aláwo ni, ó borí wọn. Wọ́n tún ti gbé jáde nísì pé ológun olóró ni wọ́n, á tẹ̀ ti borí wọn, kì í ṣe pé àborí wọn.
Ẹ ti borí.
Àtìbò tá a bá tí ì borí wọn ni bí ẹ̀ náà ó ti wọ orílẹ̀-èdè Nàìjíríà pé àwọn fẹ́ wá gbé bàbá Bọ́lá Ahmed Tinubu.
Tó ẹ̀yin ẹ̀yẹ wa, ẹ máa bá wa ṣíà ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ ṣe ń wọlé, ẹ kàn má dúró síbẹ̀ kẹ́ wá gbé fóònù dání pé ń gbádùn ẹ o. Eléyìí kọjá sinimá àgbéléwò tẹ pé ẹ kàn máa wò pé ẹ̀yin nìkan ń gbádùn ẹ o. Ọ̀rọ̀ tí ó kan gbogbo wa ni o. Ayé bọ̀bọ̀ mú gbádùn yìí.
Bí mo ṣe ń bọ̀rọ̀ mi lọ, ẹ sọ̀rọ̀ nípa Sowore pé Sowore sọ pé kò jọ òun lójú.
Bẹ́ẹ̀ ni Sowore sọ̀rọ̀ pé
Kò yẹ kó jọ lótorí pé àwọn ọlọ́tẹ̀ Yorùbá ni, ọlọ́tẹ̀ Yorùbá ni Sowore.
Sowore ò sí ní Yorùbá Nation.
Ọlọ́tẹ̀ ṣé bí Yorùbá ni?
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́tẹ̀ Yorùbá ni. Tó bá tí Sowore bá tó dáadáa ni, òun ló yẹ kí gbogbo Yorùbá Nàìjíríà máa sátẹ̀lé káká máa wò ní aṣíwájú gidi pé ẹni tó lè rúlù Nàìjíríà nìyẹn.
Àwọn kan wá gbàgbọ́ nú ẹ̀ náà pé Sowore lè ló lè ṣe.
Kò sẹ́ni tó gbàgbọ́ nú ẹ̀. Tó bá gbàgbọ́ nú ẹ̀ ni a ti lérò lẹ́yìn party tó wà.
Lóòótọ́.
Kò sẹ́ni tó gbàgbọ́ nú ẹ̀. Ọlọ́tẹ̀ ní Sowore. Gbogbo tí Sowore dẹ̀ ń bá kiri yẹn yóò kẹsẹ̀, ó máa kẹsẹ̀ kó náà mú ẹ ètò sọ pé kó jọun lójú ẹ.
Ó ní òun ti mọ bàbá Tinubu pẹ̀lú wà ẹ tipẹ́.
kó mú evidence ẹ̀ jáde. Evidence la ní ká provide evidence. Tí BNI bá ní fact evidence lọ́wọ́, wọ́n wá gbé bàbá Bọ́lá Ahmed Tinubu lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ok, DJ Babs J.
Bàbá.
Ọ̀rọ̀ Tinubu tó ń jà rìnrìn káàkiri orí íńtánẹ́ẹ̀tì, ẹ rí i pé lónìí ẹ̀yin méjì lẹ fẹ́ bo Ayébọ̀bọ̀ nìkan.
Èrè.
Ayébọ̀bọ̀ sì ti ní kò sí kú tí ó pàgbà tá à ní bá po lórí ẹ̀ ń bẹ̀.
Láàrin bá pọ̀ lórí ẹ̀ ń bẹ́ o.
Tá má ṣe jù báyìí lọ.
Ayébọ̀bọ̀ ní wọ́n ní sáré nìkan sí i.
Bóyá gẹ̀ẹ́tù kọ Tẹ́ bá tó rẹ́ nìkan sí wọn ẹ ṣe wọn tí pọ̀ tó.
Ẹ máa share ẹ̀, gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ìlà, ẹ túbọ̀ máa bá wa share ẹ̀, torí pé tá a bá ti ṣojú òpó lẹ̀ finally àti sílẹ̀ nìyẹn, oníkálukú máa sọ èrò ọkàn ẹ̀ ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti ń gbọ́ wa. DJ Babs J.
Bàbá.
Lórí ẹ̀sùn tí wọ́n fi kan Tinubu yìí, ọjọ́ Tuesday tó lọ ní lẹ́tà yẹn jáde. Lóòótọ́ Yorùbá Nation lẹ support. Tẹ́ bá lè fẹ́ sòótọ́, ojú wo lẹ fi wo lẹ́tà tí ó jáde tí wọ́n ní láti ilé ẹjọ́ gíga kan ní orílẹ̀-èdè Amẹ́ríkà yẹn pé wọ́n ní wọ́n sọ pé Tinubu ti ṣòwò egbògi olówó lórí l'Amẹ́ríkà? Ojú wo lẹ fi wo lẹ́tà yẹn tó ń jà rìnrìn, àtọ́jú wo lẹ fi wo ọ̀rọ̀ tí Sowore sọ pé irú nǹkan yẹn ò jọun lójú, pé àwọn ti mọ Tinubu pẹ̀lú gbòòrò nǹkan bẹ́ẹ̀?
Ẹ olóòtú, ẹ ṣe, àdúpẹ́. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń wò wá live, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ṣe rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, gbogbo ohun táwa ti gbọ́ sẹ́yìn sẹ́yìn ni, tó dẹ̀ pé kí kò jẹ́ tuntun lọ́dọ̀ tàwa náà.
Ẹ̀yin náà ti gbọ́ tẹ́lẹ̀.
A ti gbọ́. Ṣe rí, ó kàn ń dùn mí fún ẹnì kejì mi nítorí sẹ́mọ̀ àsìkò tá a wà yìí, àsìkò tó jẹ́ pé kálukú fẹ́ máa support nǹkan tó ń gbé dání, tó dẹ̀ jẹ́ pé tẹ bá rò tán lẹ̀ ẹ ní sọ. Bàbá yìí náà láti rí láti lẹ̀ pé wọ́n jẹ́yàn kan tó jẹ́ pé dictator ni wọ́n.
Ìyẹn bàbá wo?
Bàbá Tinubu tá à ń sọ yìí.
Pé wọ́n jẹ́ dictator.
Dictator ni wọ́n. Iṣẹ́ wọn láti ilẹ̀ pẹ̀pẹ̀ kò mọ́.
Iṣẹ́ wọn ò mọ́.
Iṣẹ́ wọn ò mọ́, àmọ́ Tinubu jẹ́ kí ká má parọ́, Tinubu lágbára.
Agbára.
Ó dẹ̀ léèyàn lẹ́yìn.
Ó di méjì.
So tó bá ń sọ wípé ẹ láti gbà yìí, ó yẹ kí àwọn Amẹ́ríkà kọ́ ti fi ìwé ránṣẹ́ tipẹ́, kọ́ ti wá gbé wọn and all those things, kò jẹ́ tuntun, wọ́n ti kọ́ rí.
Wọ́n ti kọ́ rí.
Wọ́n dẹ̀ ti ṣe investigation yẹn, investigation yẹn dẹ̀ ti mú tí wọ́n ń sọ̀rọ̀ pé kí ló dé tí wọ́n wípé wọn ò ní business lamẹ́ríkà, but wọ́n ní business in France, wọ́n ní business in other places, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ó wá jẹ́ America of all places, America of all places, wọn ò ní business ní America.
Wọ́n ní bóyá bẹ́ẹ̀ wù wọ́n lọ lásìkò yìí ni o.
Lásìkò yìí, láti gbà wo ni Tinubu ló ti stop Tinubu láti wọ America? Ó ti pẹ́ díẹ̀. Ó ti pẹ́ díẹ̀. Àti gba ẹ̀dẹ̀ ní bàbá Tinubu ò ti lè wọ inú ọ̀ ti lè wọ Amẹ́ríkà. Tó bá ṣùọ̀ fún wọn káwọn kọ wọn lówó ẹ̀, tó bá fẹ́ jọ kọ́kọ́ sọ pé àwọn lọ gbatẹ́gùn lamẹ́ríkà.
Charter flight, Tinubu lè bínú lọ fún tẹ̀ ń sọ.
Kọ́kọ́ òun náà ni mo ń sọ, èmi fẹ́ kọ́ bínú ni.
Ṣe é pé charter flight ní Tinubu lò?
Èmi fẹ́ kọ́ bínú.
Ẹ fẹ́ kí Tinubu bínú.
Bẹ́ẹ̀ ni, kọ́kọ́ náà ọkọ̀ lọ chájì fóònù lọ́hùn.
Ẹ fẹ́ kí Tinubu bínú.
Kọ́kọ́ bínú pé àwọn kọ́ lọ gbatẹ́gùn lọ́hùn ni, but wọ́n lè lọ sọ́dọ̀ Europe countries, but Amẹ́ríkà òun wọn lọ. Ẹ jẹ́ ká rò dáadáa, àwọn èèyàn ló ń bá sọ̀rọ̀, àwọn ọlọ́pàá èèyàn ló ń bá sọ̀rọ̀. Kò possible pé wọn ò ní business lọ. Wọ́n ti sọ pé wọn ò gbúdọ̀ wọ ìlú yẹn ni. Tó bá wọ̀ ìlú yẹn, wọ́n á gbé wọn. Then lórí nǹkan tí Ayébọ̀bọ̀ sọ pé wọn ò fẹ́ wọn BNI, wọ́n ní right àti wọ ìlú èèyàn. Abba Kyari tó mú example ẹ̀ wá, ṣé wọ́n wọlé wá mú Abba Kyari? Wọ́n mú information wọn pé àwọn máa wá gbé.
Agbọ́ngbà yẹn.
But wọn ò lè jọ tí gọ́ọ̀mẹ̀ntì present ìlú téèyàn wà tó bá fún wọn ní go ahead, wọn ò ní àṣẹ àti wọlé.
Tó
Torí tí wọ́n bá wọlé, anything tó bá ṣe wọ́n, they are on their own. So tábà wá sọ wípé wọn ò wọlé wá, wọn ò wípé wọn ò wọlé wá gbé Abba Kyari, present government yóò ti fún wọn láyè àti gbé Abba Kyari ni o.
Ok, ìjọba gbọ́dọ̀ fọwọ́ sí i.
Ìjọba gbọ́dọ̀ fọwọ́ sí pé you are free to come.
So àwọn náà máa ti ní evidence pé àwọn ò wá ṣiṣẹ́ on their own.
Afẹ́wá gbẹ́ni báyìí tíjọba bá fọwọ́ sí i.
Bẹ́ẹ̀ ni. Ó fẹ́ jẹ́jọ́ báyìí, ó fẹ́ jẹ́jọ́ báyìí, ó fẹ́ jẹ́jọ́ báyìí. Ká ní pé ìjọba ti fi àṣẹ sí ni, wọ́n á ti wọlé. Òun dẹ̀ ní the same thing lórí ti bàbá Tinubu yìí náà.
Àmọ́ kí la lè sọ pé fà tó fi wá jẹ́ pé àsìkò tó fẹ́ díje dupò ààrẹ ni wọ́n gbèrú lẹ́tà ìjáde again?
Bẹ́ẹ̀ ni, because wọ́n jẹ́ káwa ọmọ Yorùbá mọ̀ wípé ẹni tí a fẹ́ gbójú okùn léyìí kò jẹ́ ní agbára rárá o. Ó ní ẹjọ́ láti jẹ́.
Wọ́n wá ná parọ́ mọ́ ni ìgbà tí Báyọ̀ Ọ̀nànúgà tó jẹ́ agbẹnusọ Tinubu campaign organization.
Ìjà yìí mo like n tẹ́ pé yẹn ẹni campaign. Ṣé ó possible kí campaign organizer kó jáde kó ní òótọ́ ni o? Ẹ jẹ́ ká yọ ti settlement kúrò ńbẹ̀, ká wá gbé tẹran ara wọ̀ ká, àbí ká tún gbé tẹran ara kúrò ńbẹ̀, ká tún wá gbé ti kíní wọ̀? Kò possible, kò lè sọ fún yín pé òótọ́ ni. Òun gan mọ̀ pé òótọ́ ni.
Ok, attitude, wọ́n ní àìbá wọn síbẹ̀ láìbá wọn dá sí i. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ̀yìn yàtọ̀ fún ti Báyọ̀ Ọ̀nànúgà, Ayébọ̀bọ̀ fi àwọn nǹkan kan múlẹ̀ fún ansin wípé ọ̀rọ̀ tí wọ́n sọ pa Tinubu yẹn pé àwáwí lásán ni, pé tí wọ́n bá ní Tinubu ò lè wọ Amẹ́ríkà, wọ́n jẹ́ á mọ̀ wípé Amẹ́ríkà ò wù lọ ni, tó bá wù lọ ó lè lọ at any time. Ojú wo ló fi wọ̀rọ̀ yẹn?
Ọlọ́run jẹ́ kí èdè àwa ọmọ Yorùbá Nation lójó díwọ̀n.
Kó di ta ni?
Kán di bàbá Tinubu ni, kí wọ́n charter plane bá ṣe ń sọ̀rọ̀ ìkan lọ́bẹ̀.
Tinubu lè la ẹyin tí Tinubu ẹ má bá wa sí ẹ o, bàbá yìí máa bínú la Amẹ́ríkà lọ́la o.
Àlédì wa máa mú wọn torí ó ti mú wọn díẹ̀díẹ̀ báyìí, ó ti mú wọn. Gbogbo tí bàbá ọ̀gá ayébọ̀bọ̀ tí wọ́n bá mi sọ tó ń sọ pé bàbá yìí pé kò wù wọ́n kọ́ lọ ni, kò ṣe kinní kan kọ́ lọ ni, gbogbo ẹ̀ kò sẹ́ni tí ò mọ gbọ́n káfẹ́ rẹ́nu ká wà tì. Àwọn àṣírí tẹ̀yìn dẹ̀ ń sọ pé kò tú látijọ́ ẹ̀, kò tú látijọ́ ẹ̀. Ẹ wọ́n pé àwọn àṣírí mi wà tó jẹ́ pé ó ti máa wà ńlẹ̀, tó jẹ́ pé ó ń dúró de ọjọ́ ọ̀la. Ọjọ́ ọ̀la yẹn ló wá dé báyìí tọ́lá àwọn fẹ́ jẹ ààrẹ, tọ́ni àwọn fẹ́ jẹ ààrẹ. Gbogbo ìgbà yìí ni àṣírí máa tú. Campaign organization tó jẹ́ bàbá Báyọ̀lé Ọ̀nànúgà tó ní ọlọ́pàá mọ́ bàbá Tinubu, ẹ mọ̀ pé iṣẹ́ owó tiẹ̀ lòún gbà ni.
Iṣẹ́ owó ló ń gbà kẹ́.
Iṣẹ́ owó tiẹ̀ ló ń gbà. Ṣé yẹn kan máa ṣe campaign organization organizer lásán tí ò ní gbowó ni? Iṣẹ́ owó tiẹ̀ ló ń gbà. Ṣé rí tèmi tiẹ̀ máa rọ ọmọ Nàìjíríà tó yẹ number one pé kọ́ tiẹ̀ fọkàn kúrò pé bàbá yẹn jẹ ààrẹ. Ìwọ Yorùbá Nation la dúró fún tiwa bọ̀. Kàkà káwá yẹn rú bàbá yẹn ní president ààrẹ, kákúfẹ̀ kan lọ gbé Naira Marley wọlé náà.
Kí ló fa Naira Marley? Sójó lóṣèlú ni?
Ah, nígbà wọn ti fẹ̀sùn egbògi olóró kan ààrẹ tí ń bọ̀, kò dẹ̀ sẹ́ni tí ó mọ̀ pé Naira Marley àti Portable Sàsún nǹkan kan náà jọ ni wọ́n. Kákúfẹ̀ kan ya ọmọ yìí ká mọ̀ pé iṣẹ́ táwọn yẹn ń ṣe láti ilẹ̀ náà nìyẹn. Tó ń gbó ni wọ́n yàtọ̀ sí kí wọ́n mọ kí ẹ̀kọ́ wa mọ fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ. Ara búrẹ́dì tó tún fi ń kó wa lómi ọbẹ̀ jẹ, tó bá ti sọ̀rọ̀ kan ọ̀rọ̀ méjì báyìí, wọ́n ní àmọ́ evidence wa. Ṣé báwo ó fa?
Ṣé bẹ́ẹ̀ mọ̀ máa gbọ́ sórí ẹ̀kàn mọ́ láyé bọ̀bọ̀ béèrè evidence, ṣé wọ́n á ní béèrè evidence lọ́wọ́ yín?
Evidence ló fi ń pa ló fi ń pa odidi Nàìjíríà, wọ́n ní àwọn ọmọ evidence wa.
Ọ̀dà ṣé evidence yóò dáa ni?
Àwọn òṣè lọ òkè ṣé nínú wa ti ẹ̀dùn tó bá jà náà ni wọ́n jà rẹ.
Ẹ má ti pè wọ́n ẹjọ́.
Owó wa mọ̀ gbé àpò wa ni, owó wa tí ó mọ̀ gbápò wa ni pé kò ní sí pé bàbá yìí ń travel káàkiri lamẹ́ríkà gbogbo gbà. Ẹ wo Buhari tó jẹ́ ààrẹ tó mú wa, ẹ mọ iye ìgbà tó ti lọ Amẹ́ríkà lọ gbà tọ́jú.
Ẹ̀yin yẹn fún àṣejù 5, ọ̀rọ̀ méjìlá gbé wá, ìkan la ṣe ń sọ. Ẹ mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká láǹdọ̀ àwọn ọ̀rọ̀ méjèèjì kẹ́ ẹ tó mọ̀ nǹkan tẹ́ fẹ́ dá sí.
Ẹ mọ iye ìgbà tí Buhari gangan tó ti lọ Amẹ́ríkà lọ gbà tọ́jú. So tí bàbá yóò bá lè lọ Amẹ́ríkà lọ gbà nǹkan kan mọ́, adúpẹ́ lọ́wọ́ náà, àdúrà orílẹ̀-èdè Nàìjíríà wọn nígbà bó tẹ̀ sí pàwọ́ Yorùbá Nation la wa.
Ok, ayé bọ̀bọ̀ ti promise pé ẹnìkan ò ní defeat àwọn lórí ètò lẹ́ni.
Ọdẹ tó sọ̀rọ̀ Sowore náà.
Ẹ ọ̀rọ̀ Sowore.
Bẹ́ẹ̀ ni, Sowore tán ní oúnjẹ owú ni, kì í sọmọ Yorùbá gidi ni.
Bẹ́ẹ̀ ni.
Kò ṣe ráwọn èèyàn tẹ́lẹ̀. Sowore ò lè náwó bí bàbá wọn Tinubu ṣe lọ́ra bàbá tó ń gbowó káàkiri fún wọn náà. Sowore jó yé àwọn mẹ̀kúnnù tó fẹ́ wà ní wọn Nàìjíríà wípé ẹ lè dìbò fún mi o, bọ̀ èmi ò lówó tí mo fẹ́ tí màá gbé fún yín. Ẹ dẹ̀ wo tí àwọn bàbá Tinubu èmi ló kàn tó ti kó ọmọ Nàìjíríà sí pé kẹ́lómi tó rí gàrí mu gan ó dán Ọlọ́run rọmọ rẹ. Ṣé ni wọ́n máa fún 5,000 pé wá tẹ̀lé wa lọ campaign tí ò ní tẹ̀lé? Ẹni tí ò fún lówó tí ó lè sọ pé òun ó dìbò fún àbó òun lọ ṣe campaign tẹ̀lé wọn.
Ẹ jọ, gbogbo ẹ̀yin yẹn wá tẹ́ wà lórí ìlà, ẹ máa bá wa ṣe àì A máa ṣí ojú òpó lẹ́yìn the next 5 minutes. Mo dẹ̀ ti pin nọ́mbà, mo ti pin ẹ̀ sílẹ̀, mo ti pin nọ́mbà sílẹ̀, ṣùgbọ́n ó máa tó ṣẹ́jú 5 kẹ́ tó máa pè wá. Ẹ̀yin tẹ́ bá fẹ́ padà wo program yìí lórí YouTube, nọ́mbà tá a fi ta, ṣùgbọ́n WhatsApp call nìkan ni, òun ni +233 578 482 980, +233 578 482 980. Ẹ má tí ì pè wá ń sìn, ẹ fún wa ní ìṣẹ́jú 5. Ìkan nìyẹn o lórí ọ̀rọ̀ ti Tinubu. Ẹ má pe nọ́mbà yẹn direct o, WhatsApp call nìkan ni o, WhatsApp call nìkan ni o. Ẹ má pe nọ́mbà yẹn direct o. Now, ayé bọ̀bọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lórí ìlà wọ́n sàn sọ he can't come to America, he cannot come to America, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí DJ Babs àti legacy Portable Attitude sọ.
Portable.
Ayé, kí ni nǹkan tí ẹ fẹ́ sọ ká tó lọ sórí ọ̀rọ̀ àwọn tí Yorùbá?
Ẹ Ṣe olóòtú, ẹ gbogbo àwọn tó máa ń sọ pé he can't come to America, ẹ tí wọ́n ni wọ́n ń sọ. Ẹ ṣé ẹ olóòtú, ṣé arí businessman tó ń order ọjà láti China tá a sọ pé òun fẹ́ lọ jókòó sí UK ni? Tí bàbá Bọ́lá Ahmed Tinubu tí wọ́n bá ní nǹkan kan pàtó láti ṣe lórílẹ̀‐èdè Amẹ́ríkà, kí ló fẹ́ lọ jókòó ṣe níbẹ̀? Ibi tó ti ní business ṣe, tó ti ní nǹkan ṣe làwọn ibi tó ń travel lọ yẹn. Tásìkò bá tó láti wọbẹ̀, á wọbẹ̀. Ká má ṣe gbàgbé ní ọdún díẹ̀ sẹ́yìn bí àwọn Yorùbá ẹ̀ka náà bá ṣe ń parọ́ ńgbà yẹn pé Àtìkú ò lè wọ Amẹ́ríkà, Àtìkú ò lè travel.
Òótọ́ ni, agbóngbà yẹn náà.
Ṣé Àtìkú ò travel?
Ó lọ, ó tó ti lọ tiẹ̀.
Ṣé wọ́n gbé Àtìkú dòní?
Ó ti padà wálé.
Ibi tí mo ti ń pa wa Yorùbá ní ọlọ́tẹ̀ nìyẹn, ọlọ́tẹ̀ ní Yorùbá. Tó bá dẹ̀ fẹ́, tó bá dẹ̀ kọ̀, bàbá Bọ́lá Ahmed Tinubu òní yóò borí ààrẹ, yóò ààrẹ tí wọ́n ń díje fún, torí pé ẹ tọ́lọ̀ ti kọ́, tọ́lọ̀ ti mọ̀ ní. Ká má ṣe gbàgbé ebe àwọn mẹ́ta, mẹ́rin, márùn ni wọ́n ń di àwọn ni wọ́n ń díje fún ààrẹ. Ojoojúmọ́ orúkọ bàbá Bọ́lá Ahmed Tinubu là ń gbọ́. Mọ́ bá tiẹ̀ sọ ní rere ni, tọ́ bá sọ ní búburú ni, bá ṣe máa gbórúkọ bàbá rí títí di ọjọ́ ìdìbò, títí títí di pé a fi gbọ́ pé bàbá Bọ́lá Ahmed Tinubu wọ́n jáwé orí.
Ẹ̀yin èèyàn.
Ṣùgbọ́n ká má ṣe gbàgbé, olóòtú, ǹjẹ́ ṣé BNI ṣé lè bá drug dealer negotiate?
Ah, mi ò Amẹ́ríkà wọ́n.
Ṣé wọ́n lè bá drug dealer negotiate? Tó bá jẹ́ ẹ̀ka tí wọ́n sọ, tó bá jẹ́ òótọ́ ni, ṣé Bọ́lá Ahmed Tinubu ní máa kọ lẹ́tà sí ní àbí federal government?
Òun náà la fi sọ pé lẹ́tà yẹn ń jà rìnrìn lórí íńtánẹ́ẹ̀tì.
So gbogbo lẹ́tà tó ń jáde rẹ̀ kákà yẹn, lọ tún lẹ́tà kà dáadáa.
Ìkàlẹ̀ tó lẹ́tà kà.
Kọ́ lọ tún lẹ́tà wọn kà dáadáa pé kò sí nǹkan tó jẹ́ pé bàbá Bọ́lá Ahmed Tinubu ipe àwọn America ẹ ẹ ẹ àwọn American government ipe they declare him as a drug dealer. Kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Ó kálukú kan wá tiẹ̀ sọ ni.
Abala kejì nǹkan tá a gbé wá sórí ètò, wọ́n ní igbákejì bàbá Bánjí Akíntóyè. Ẹ farabalẹ̀, ẹ̀yin yẹn farabalẹ̀, ẹ fún wa ṣẹ́jú 5, ẹ fún wa ṣẹ́jú 5, ẹ kàn wá stand by, kẹ́ ẹ túbọ̀ máa share ẹ̀, ẹ túbọ̀ máa share ẹ̀, ẹ farabalẹ̀. Wọ́n ní Professor Bánjí Akíntóyè, igbákejì wọn, ìyẹn Professor Adéníran, àbí?
Yes, Wálé Adé.
Professor Wálé Adéníran.
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ̀yin Yorùbá Nation.
Bàbá.
Wọ́n ní bàbá yìí resign. Wọ́n dẹ̀ sọ pé ọgbọ́n làgbà fi ń sá fún màálù. Ṣé kìí ṣe pé bàbá yìí ti rí i pé bóyá Yorùbá Nation ò lè jẹ lọ?
Ah.
Ètò bá fi lè mú igbákejì bàbá Bánjí Akíntóyè, wọ́n ní Professor Wálé Adéníran, wọ́n ní wọ́n resign gẹ́gẹ́ bí igbákejì bàbá Bánjí Akíntóyè. Ẹ̀yin gẹ́gẹ́ bí Yorùbá Nation, báwo lẹ ṣe lè defend àárín yẹn? Kẹ́ ẹ má ní pé ayé bọ̀bọ̀ sọ nǹkan tí ò tẹ́yìn lọ́rùn. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí tiyín.
Attitude, ìwọ mo fẹ́ tì sí wọn.
Tọ́.
Torí tẹ́mi bá sọ̀rọ̀, wọ́n á ní pé bóyá àsọdùn mi pọ̀.
Ọ̀yá, Attitude, sọ̀rọ̀.
Èmi ò forin wọlé ni pé kò lè yé wọn.
Orin ayé bọ̀bọ̀ lójú kọ o.
Kò lè yé wọn, yóò yé wọn lọ́la.
Ah, copyright ti wà ń bẹ̀, má wọrí, à á sọ yìí later.
Gbogbo àwọn tó sọ pé bóyá Professor Wálé Adéníran ọkọ̀wé fipò sílẹ̀, kéèyàn kọ́ fọ́kọ́ kọ̀wé fipò sílẹ̀, kò sọ pé kò nu ẹgbẹ́ o. Ẹ ọkọ lọmọ yẹn kìí dẹ̀ ṣe professor yìí nìkan ló ti kọ̀wé fipò sílẹ̀. Mrs Dúpẹ́ Onítìrí náà, àwọn náà wà pẹ̀lú wa tó kọ̀wé fipò sílẹ̀.
Wọ́n sì wà pẹ̀lú yín.
Wọ́n sì wà pẹ̀lú wa.
Digbí.
Ẹ jẹ́ wá mọ̀ sọ àṣírí ló fẹ́ gbọ́ àṣírí yẹn, àwọn dẹ̀ lọ́kọ́ wa, àwọn olóṣèlú lọ́kọ́ wa, àwọn Nàìjíríà, torí ṣe mọ̀ pé àwọn tá à ń bá du ipò yìí, wọ́n Nàìjíríà tá a fẹ́ gbà lọ́wọ́ wọn, business wọn ni. Ó yàtọ̀ sí gúgúrú àtẹ̀pà Àti ọ́fíìsì táwọn kọ̀ọ̀kan wà, business wọn ni. So gbogbo ọgbọ́n tá a fi lè gbà nǹkan yìí làwa náà mọ̀ rò àyágbọ́n ògúngbègbọ́n. Ẹ máa wò wọ́n sọ pé Professor Wálé Adéníran wọ́n lọ, wọ́n ti kú ò.
Wọ́n kúrò.
Ṣé wọ́n nígbà tó máa kúrò, ṣé ròyìn gbé pé wọ́n fìjà kúrò ni?
Torí mo fẹ́ sọ pé ayé bọ̀bọ̀ kọ́ ló sọ bẹ́ẹ̀ o, ìròyìn ló sọ bẹ́ẹ̀ o. Kódà BBC gan gbé.
Òun náà mo sọ pé ṣé ròyìn gbé pé wọ́n fìjà kúrò ni? Wọ́n fìjà kúrò. Mrs Dupe Onítìrí náà wọ́n fìjà kúrò. Gbogbo wọn náà under bàbá Banji Akíntóyè náà lọ sí wà.
Náà ṣì wà. Ok, ayé bọ̀bọ̀.
Ẹ ṣe, olóòtú. Ẹ olóòtú, mo sọ níbẹ̀rẹ̀ sọ pé tí àwọn tí àjọ wà lórí Tá bá sì kù sí Bóyá kẹ́ kó wọn wá.
Ẹ máa ṣí ẹ. Ẹ sọ bẹ́ẹ̀. Àmọ́ wọ́n ti tán.
Wọ́n ti tán.
Àwọn méjì tí wọ́n wà lẹ̀ náà rè.
Ẹ ṣe, olóòtú. Àwọn àgbà ló máa ń kòwé pé tí ọmọdé bá ń gégi nígbó, àgbàlagbà ló mọ ibi tó ń wó sí. Ṣé rí, olóòtú, tá a bá jọ wà nínú ẹgbẹ́ pọ̀, tí mo kọ̀wé letter of resignation, tí mo resign, gbogbo alamọ̀túnmẹ̀ ìpè kí n kọ lẹ́tà kó resign. Ṣé bí tí mo ti wá resign, ṣé máa wà lóyà sínú ẹgbẹ́ kan náà tí mo ti resign mọ́? Nínú ẹgbẹ́ tí mo wà, tájọ́ ń ṣe pọ̀, tájọ́ ń lọ pọ̀, tájọ́ ń pa ogun ẹ̀ pọ̀, mo wá kọ lẹ́tà, mo resign, ṣé máa wà lóyà sínú ẹgbẹ́ tí mo ti resign mọ́? Ǹjẹ́ tó bá jẹ́ pé ìròyìn gbé pé nínú ẹgbẹ́ APC o, campaign manager Bọ́lá Ahmed Tinubu resign, wọ́n á máa sọ pé èdè tí mú ẹ pé ọ̀tẹ̀ ti mú ẹ.
Ó túmọ̀ sí pé nǹkan kan ti go wrong nìyẹn.
Ṣùgbọ́n nígbà tí wọ́n resign lọ́dọ̀ tàwọn, ẹnìkíní resign, ẹnìkejì resign, wọ́n sọ pé àwọn ọmọ táwọn ń ṣe. Olóòtú, káwọn Oòduà Nation kan mọ̀ tara. Mo máa ń sọ ní ètò yín gbogbo ẹ pé ìyìn tá a bá fọ̀tẹ̀ tó pọ̀, ọ̀tẹ̀ náà fi túká.
Kí ni wọ́n fọ̀tẹ̀ tó pọ̀?
Yorùbá Nation, ọ̀tẹ̀ ni wọ́n fi tó. Ọ̀tẹ̀ tí wọ́n gbọ́dọ̀ fi ń kóra wọn jọ ní pé nítorí pé Bọ́lá Ahmed Tinubu ó ń díje fún ẹgbẹ́ ààrẹ, torí pé ó jẹ́ ọmọ Yorùbá, ẹ̀yin wá ń sọ wípé ṣé kò rí nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń dìde fún ààrẹ, ipe ṣé bóyá kó mọ jàfẹ́ yìí ní ọ̀tẹ̀ la bá ń bẹ̀. Nígbà tí ẹlẹ́yà kejì, ọmọ Ìgbò Peter Obi dìde fún ààrẹ, àwọn ọmọ Ìgbò sọ pé àwọn Biafra àwọn ti yá dànù, ipe kílódé tí ò tẹ̀ láwọn, wọ́n gbégbá Biafra sílẹ̀, wọ́n parọ́ Biafra mọ́. Wọ́n gbégbá tẹ̀lé Peter Obi.
Peter Obi.
Àwọn Àtìkú náà, the same thing, PDP. Àwọn Haúsá náà, àwọn náà gbégbá àwọn Arẹwà, gbogbo wọn gbégbá tẹ̀lé Àtìkù. Ó ṣe wá jẹ́ Yorùbá nìkan ẹ̀ wá sọ pé bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́ o, ẹ̀yin ò dìde fún Yorùbá Nation. Àwa náà wà ń bẹ̀ pẹ̀lú yín, ẹ dìde pẹ̀lú Yorùbá Nation, ṣùgbọ́n ẹ tọ́lọ́ bàbá ni yóò borí, dandan ni yóò borí. Ọ̀tẹ̀ ni wọ́n fi gbogbo nǹkan tí àwọn Yorùbá Nation ń ṣe, ọ̀tẹ̀ ni. Ṣé ìrìn tó wà nù ẹgbẹ́ rí kó resign, kẹ́ wá sọ pé ẹ̀ṣìjọ wà nù ẹgbẹ́ náà ni? Ṣé mo lè wà iléeṣẹ́ kí n resign, kí wá sọ pé mo ṣe wà nù iléeṣẹ́ yín?
Ẹ lè resign, ẹ má ti resign lọ́dọ̀ wa, á ti mọ̀ pé nǹkan kan wà bẹ́ẹ̀.
Ẹ tó kọ́ mọ̀ mọ̀ tẹ́ra wọn mọ́. Ẹ Yorùbá, ẹ̀yin no going back, ẹ mọ̀ mọ̀ tẹ́ra yín mọ́. Ẹnì kìíní resign, ẹnì kejì resign, wá ń sọ wípé ẹ̀ṣìjọ wà nù ẹgbẹ́ pẹ̀pẹ́, ẹ̀ mọ̀ tẹ́ ń ṣe, ẹ mọ̀ tẹ́ ń ṣe, ẹ fi ọ̀tẹ̀ sílẹ̀. Ọ̀tẹ̀ ní Yorùbá, ọ̀tẹ̀, ọ̀tẹ̀lẹ̀ ọ̀tẹ̀lẹ̀ fi ń ṣe.
Alhaji.
Ẹ.
Ẹ wọ́n ní ọ̀tẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, níta yóò bọ̀bọ̀ sọ nìyẹn.
Wọ́n dẹ̀ ní
Wọ́n dẹ̀ ní kẹ́ ẹ má sọ̀tẹ̀ mọ́.
Tó dẹ̀ fi jẹ́ ọ̀tẹ̀ lọ́dọ̀ tiwọn, tó fi jẹ́ pé ọ̀tẹ̀ la fi dá Yorùbá Nation, tá a fi sọ pé a fẹ́ gba Yorùbá Nation, ní pé tìtorí Tinubu. Ṣé Yorùbá Nation, ṣé kò ti ready, kò ti wà ńlẹ̀ kó tó yẹ pé kí Tinubu tó declare pé òun fẹ́ lọ fún presidency?
Ẹ ṣe gbé Yorùbá Nation yín jáde nígbà tí wọ́n fẹ́ dìbò Èkìtì State? Ẹ ṣe gbé Yorùbá Nation yín jáde nígbà tí wọ́n ń dìbò Ọ̀ṣun State, tí wọ́n campaign, gbogbo ilẹ̀ bá wọn jáde, tẹ́ ẹ bá wọn campaign pé PDP ti wọlé?
2019
Èkìtì, PDP ti wọlé.
2019.
PDP wọ́n ti wọlé.
Kò yẹ kí bàbá yín èmi ló kàn. Tó bá jẹ́ pé àwọn náà support wa ni, á ti rí kinní ìgbà bọ̀ tó wípé property Lagos State tó ti wà lápò wọn tí yóò tó lọ́ tún fi ranjú bó wá sí federal. Nígbà tẹ ní pé àwa ọ̀nyọkú ọ̀nyọkú, ọgbọ́n òṣèlú làwọn náà gbọ́n. Peter Obi ṣe primary election ni wọ́n ti já.
Níbo náà ti jà?
Ní sí PDP.
Ní PDP.
PDP ló wà. Ńgbọ́ já ní primary election kọ́ ló padà lọ sí Labour. Ńgbọ́ dé Labour ló pariwo pé PDP ò dáa.
Ah, ẹ wo ibi tọ́rọ̀ dé dúró yìí, mo fẹ́ kí a fi orí korí láàrin ara wa. Ṣé ká taari yòókù sáwọn ará ilé? Ayé bọ̀bọ̀, ṣe é fọwọ́ sí?
Ká tó tari òkú sa ká tó tari òkú sa àwọn ará ilé.
Ok, ẹ ti fọwọ́ sí. Ok.
Àwọn Oòduà Nation.
Ẹ mọ́ tọ́ bọ̀ lójú o.
Wọ́n kọrin pé kò yé Yóò yé wọn lọ́la.
Wọ́n ní kò yé yín. Bẹ́ẹ̀ ni, wọ́n ní yóò yé yín lọ́la.
Mo rí pé àwọn tó bá ń pò wọlé náà, àwọn náà sọ tiwọn bọ̀, ká mọ̀ mọ́ tanra wọn mọ́.
Ah, tọ́ra wa sẹ́rí aláyè.
Èèyàn méjì ti resign látọ̀dọ̀ yín. Èèyàn méjì ti resign látọ̀dọ̀ yín.
Ok, sọ wá ti wá join party.
Tó a kò ní bàbá tó pariwo sí àgbà fẹ́ jẹ́ party. Ẹ tó ń ṣe ìwádìí ṣẹ̀kẹ́ tó ń pariwo, ó lè dọ̀la kó lọ dìbò. Ó lè dọ̀la kó lọ dìbò.
Ẹ̀yin lẹ máa wá join wa.
Ó lè dọ̀la kó lọ dìbò.
Torí àwọn ò lè
Alhaji.
That is it.
Alhaji, gbogbo ń tó ń sọ yìí, gbogbo ń tó ń sọ yìí, láìpẹ́ láì jìnnà, ẹ̀kọ́ àfojúmúmu wọn.
Ẹ ẹ
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀kọ́ àfojú mímu hàn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dẹ̀rù pàyẹ́ bọ̀bọ̀ ní lẹ́nu lórí yín.
Ẹlòmíì máa láti sọ hospital náà àwọn olórí wọn o.
Ẹ̀kọ́ máa fojú múmu wọn. Ó dẹ̀ ní táwa ní tá a rí tá a fi tá a sì tún dúró. Ẹ yẹ gbàgbé pé bóyá èèyàn kan resign.
Táwọn olórí fi ń resign.
Ah, ẹ gbàgbé pé èèyàn kan resign.
Ẹ jẹ́ àṣẹ báyìí, ẹ jẹ́ àpanupọ̀, ṣé ká taari ẹ̀ sáwọn aráalé ayé bọ̀bọ̀.
Ah, ẹ pé APC gbà wá dúró pa ni.
Ayi DJ Babs.
Èmi ló kàn wá dúró pa ni.
Ṣé káwọn aráalé bá wa
Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tá a fẹ́ sọ.
Ẹ jẹ́ àgbọ̀.
Ok, ẹ jẹ́ ìyókù, ẹ jẹ́ àtàrí ẹ̀ sọ́dọ̀ yìí tẹ́ ẹ jẹ́ aráalé ńgbà yẹn. Ẹ ló ẹ kúrọ̀lẹ́.
Hello, salamu alaikum, Alhaji.
Wa aleykum salaam, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ọ̀rá sà, so ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣàdúrà náà, iléeṣẹ́ Q Radio òkè òkè lẹ́ máa lọ o.
Àmín.
Àmín o.
Ọlọ́run àjẹjẹ programme.
Àmín, àmín, QH Radio, àmín.
Àìpẹ́. Bọ̀ mo kẹ́ máa ń wo àwọn viewers tó máa ń wo program yìí ní àwọn education program tó yẹ káwọn yẹn máa wò lélẹ̀ bọ́. Anyway, with time ó máa yá àwọn yẹn wa náà. So anyway.
Ẹ ṣeun bàbá.
Ok, ẹ wọ́n ní àìsínbẹ̀ ni àìbá wọn dá sí ṣe rí ẹ nípa ọ̀rọ̀ bàbá wa Tinubu tó ti yé yín.
Bẹ́ẹ̀ni.
So Ọlọ́run ó jẹ́ kí system tó ń lò ní Western world, mi ò ní sọ pé Europe or America, Ọlọ́run jẹ́ kó yá wa náà díẹ̀ tó ti yé yín. So ṣe rí ní Europe or America or Asia, níbi tí òfin ti dùnlẹ̀ dáadáa, ó ní system tó máa ń lò. Tẹ bá permit mi, màá tẹ̀ mọ́lẹ̀ dẹ̀ sí ọ̀rọ̀ yẹn kó lè yé ẹ̀gbọ́n wa ayé bọ̀bọ̀. Èmi ò ní bú wọn, Yorùbá Nation lèmi support.
Mo wà pẹ̀lú yín.
Understand, but mo kẹ́ fẹ́ kó yé wọn ni.
Ẹ jẹ́ kó yé wa, bàbá.
Ṣẹ́mọ́ tó ṣẹlẹ̀ ni pé ní Amẹ́ríkà ní Europe ni ó láwọn saga kan tó yẹ pé tẹ́nìyẹn bá commit, wọ́n máa ń store rẹ̀ sórí system wọn ni. Tó ti yẹ yín báyẹn ní ṣe ó ní bá àwọn criminal offence yẹn tẹ́nìyẹn bá commit, so ó wá ní báwọn ṣe máa ń scale commitment yẹn. Ó láwọn commitment pé àwọn yẹn sì máa pè wọlé, àwọn tó bá ń gbé Europe máa àbá Amẹ́ríkà, wọ́n máa padà.
Wọ́n tiẹ̀ ti pọ̀ lórí ìlà, wọ́n ti pọ̀ lórí ìlà, ẹ̀yin lẹ̀ jẹ́ káráyè wọlé báyìí.
Wọ́n máa kún lẹ́yìn. So commitment yẹn, wọ́n máa ń scale ẹ̀ ni. Ó láwọn commitment kẹtọ́ pé tẹ̀sí bá commit ẹ̀, bóyá after 5 years or 6 years, wọ́n máa pa orúkọ ẹni yẹn rẹ́ kù lórí system. Tó ti yín báyìí nísìnyí, ó wá ní àwọn commitment kẹtọ́ pé nìyẹn bá kọ̀, yálà ó gbé criminal offence ni, murder ni, bóyá ó pààyàn ni, ó gbé egbògi olóró ni. Egbògi olóró yẹn náà tún ní scale bọ́n ṣe ń wọ̀n, ó níye kílò tẹ́nìyẹn bá gbé, bẹ́ẹ̀ ni kíní yẹn ṣe máa ṣe tí wọn sá ní o ní wa ní kí tàṣàlà yẹn ṣe máa gara sí. So ẹ wá wo sí pẹ̀lú ohun tẹ́ ka yẹn, ẹni láti 1992 ni bàbá ti dáhùn rẹ̀ yẹn. Tó ti yẹ yín báyẹn nísìnyí, ẹ á jẹ́ pé case yẹn ó terrible débi pé kíní yẹn sì wà ní orí system, America system, up till now. Ṣe ti understand? Because Tinubu gan, bàbá Tinubu tá à ń sọ̀rọ̀ yìí sìn, bàbá kálukú ló ní past time tó fi ń struggle. Ó lè jẹ́ time tí bàbá náà ń struggle pé táwọn náà lè fi kíní ayé làwọn náà kọ̀ mí di kíní yẹn, because tẹ bá wo background Tinubu gan, Abiola ni bàbá fi grow. Ṣe ti understand? Because Tinubu àti Délé Mọ̀mọ́dù láyé NADECO làwọn méjèèjì sá kúrò ní Nàìjíríà. Ṣe ti understand? Bàbá Tinubu gan gain ground gan sí gan 1999, òun lè bàbá náà ti gain ground nígbà tí bàbá jẹ governor Lagos State. Tó ti yí báyẹn nísìnyí, kálukú náà ló ní wákàtí tí bàbá náà ń struggle pé káwọn náà lè jẹ́ yẹn, pé káwọn náà lè rówó làwọn náà commit crime yẹn l'Amẹ́ríkà ikú lórí. Ṣe ti get mo sọ?
Ok.
Màá tó wá fún yín ní example kan. Gbajúgbajà olórin kan wà tẹ́ ẹ mọ̀, Saheed Òṣùpá, American base ní. Ṣètò rasadi, Saheed Òṣùpá náà commit nǹkan kan tó jẹ́ pé Saheed Òṣùpá náà lè wọ Amẹ́ríkà. Saheed Òṣùpá sì ẹ̀ padà
Ó ṣe padà wọ ní 2022.
Ẹ ṣètò rasadi gẹ́gẹ́ ẹ ìgbà yẹn ni Màláìka máa fi ń bú Saheed pé Saheed orí ẹrù gbogbo agbẹ́rẹ́ ń lọ Amẹ́ríkà, wọ́n sá máa jà kiri. Saheed Òṣùpá náà máa ń ṣe Europe tour lásán ni Saheed Òṣùpá máa ń ṣe bí ká lọ Germany, ká lọ France, ká lọ Spain, ká lọ Asia. Òun ní ò lè lọ Amẹ́ríkà ń gbà yẹn bọ̀ band yẹn ti kó lórí Saheed Òṣùpá ń sìn, òun náà ti lè rà Amẹ́ríkà wò. Ẹ̀hẹ́, ṣe ti get tí mo sọ? Ẹ̀hẹ́, So àwọn àdé tó bá dẹ̀ tún deport yẹn ní Amẹ́ríkà bí Europe, wọ́n lè fẹ́ nìyẹn ní 10 years ban. Pé after 10 years ló máa tún rí bẹ̀ yẹn wọ̀ padà. Ṣètò Àfẹn tó bá gba ẹ̀yìn kúnlé wọlé ló kù.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yìn kúnlé tí mò ń sọ ni pé irú ẹ̀ tó bá fún ní 10 years America ban ní sì pé kò lè wọlé, ó lè lọ gba visa Mexico, ó lè gbẹ̀yìn kúnlé wọlé láti border pé kó fẹsẹ̀ ní wọlé bọ̀. Tó bá fẹ́ wọlé officially láti embassy, kò lè wọlé.
Kò lè wọlé.
Ó dìgbà tí ban yẹn bá pé. Ṣètìgẹ́tì? So ọlọ́ àmọ́rú ẹ̀ṣẹ̀ ẹ̀ ajẹ́ pé ẹ̀ṣẹ̀ tí bàbá wa Tinubu kíní yẹn wà critical gan tó fi wà látọdún yẹn látòrí system wọn up till now.
Bẹ́tà Bẹ́tà, èyí tí mo fẹ́ béèrè ni pé kí ló wá fà á tó fi jẹ́ pé irú àsìkò tí bàbá gbégbá president náà tó ṣẹ̀ wá wú ọ̀rọ̀ yẹn jáde?
Ẹ ṣe mọ ẹ mọ tó ṣẹlẹ̀ ni pé àwọn western world, wọ́n fi ń fún wa ní ìṣítí náà ni pé ẹni tẹ́tẹ́ fi jẹ president yìí yìí o, ó ti commit crime rí o. Ṣe ti understand? Ẹ̀hẹ́, òwe náà fi ń pa fún Nàìjíríà pé ẹni báyìí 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 báyìí, because wọ́n ní àbùkù ẹni tó bá lórúkọ náà ló máa ń wá káàkiri. Ṣe ti get tí mo sọ? Ó láwọn yẹn náà tó ti commit irú sí tí bàbá wa commit, wọ́n lè má gbórúkọ àwọn ènìyàn jáde bóyá gbà tẹ́ pé wọ́n rí pé àwọn ènìyàn ò nítumọ̀ nínú ayé. Ṣe get tí mo tà láti sọ? Wọ́n kẹ̀ tró, wọ́n tró kínní yẹn jáde náà ni pé ẹ wà careful o, ẹni báyìí báyìí báyìí. But ìgbà tí ayébọ̀bọ̀ ní kúrò tí wọ́n fi wá gbé Tinubu ní Nàìjíríà.
Ní Nàìjíríà, bẹ́ẹ̀ ni.
Wọ́n lè má wá gbé Tinubu ní Nàìjíríà. Ṣe jẹ́ kí n sọ dí tí wọ́n fi wá gbé wọn ni pé ọ̀nà méjì ní kíní yẹn pín sí. Ẹ̀ṣẹ̀ yẹ àwọn ẹ̀ṣẹ̀ míì bẹ̀ tó yẹ pé wọ́n lè sọ pé ẹnì yẹn ń sìn pé ṣé wàá lọ prison ni àbí wàá sanwó. Ṣe ti get tí mo sọ? O lè sanwó fún gọ́ọ̀mẹ̀ntì náà láti fi free ẹ̀ tó yẹ pé o ò ní lọ serve ní prison. Ẹ̀hẹ́n, bóyá bàbá wa ti sanwó, bóyá Tinubu ti sanwó yẹn tí wọ́n fi lọ serve ní prison ni, but ban yẹn sì tún máa wà lórí wọn pé wọn ò lè wọ Amẹ́ríkà. Ṣe ti get? Ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ káwọn ẹ jẹ́ ká ẹlòmíì pè
Ẹ jẹ́ fáwọn ará Amẹ́ríkà.
Orúkọ wọn.
Orúkọ yín?
Wọlé. Saheed lórúkọ mi sà.
Mr Saheed, ẹ já fáwọn aráàlú èbó yẹn láyè káàtì ẹ̀gbọ́n tán náà fẹ́ sọ. Ẹ ṣé gan ni sà, ẹ ṣé, àdúpẹ́.
Ọmọ Hamzat. Ó yá o, alóyin lòun, alóyin lòun, alóyin lòun, alóyin lòun.
Tó ẹ̀yin yẹn wa, ètò yín, ètò wa tá a pè ní Current Affairs, Current Affairs láti ìkànnì QH Radio tá a wà ní Ghana. Ẹ bá wa yín rédíò yín lẹ̀, Current Affairs, QH Radio ní Ghana.
Hello, sir, káàsán sir.
Ẹ káàsán, ẹ káàbọ̀ sórí ètò sà.
Yes sir, láti US mo ti ń pè yín.
Bàbá, ó ti dáa. Wọ́n ní Tinubu ò lè wá sọ́dọ̀ yín, ẹ gbọ́ sí lóòótọ́ ni?
Ẹ ṣàṣẹ rí ní Amẹ́ríkà bíbà yìí. Ẹni kò sí ẹ̀ṣẹ̀ téèyàn bá ṣẹ̀ láyé, béèyàn bá pààyàn, tọ́lọ́pàá bá mú yàn, wọ́n á gbé e lọ sí court. Tẹ́ bá ti dé court, court máa gba bond yín. Ẹ rí judge, judge á gba bond. Tí judge bá ti gba bond yín pé wọ́n gba bail yín síta, but ẹ wá máa padà lọ court. Ṣe rí nǹkan tí Tinubu ṣe ni pé bóyá ìgbà tán mú gbà yẹn, wọ́n gba bond ẹ̀ síta. Lọ́ọ̀yà tó jẹ́ lọ́ọ̀yà Amẹ́ríkà wá sọ pé, you know what, tó o bá dúró nílùú yìí, tó bá ní opportunity láti sá lọ, máa sá lọ, bọ̀ tó o gbúdọ̀ padà wá sí Amẹ́ríkà mọ́.
Ok, ó yé mi.
Ṣé understand? Àwọn lọ́ọ̀yà ló máa advice wọn. Amẹ́ríkà lọ́ọ̀yà wọ́n á advice wọn, wọ́n lè lọ gbégbá Canada, ọ̀kan lọ gbégbá Mexico, gbégbé jáde kúrò lù ú. Tó bá ti wá jáde bọ̀, case yẹn á wà ńlẹ̀, bond ó ti jump bail nìyẹn. Ṣé understand bẹ́ẹ̀ yẹn? Ó yàtọ̀ sí pé yẹn kọ́ crime gbà fẹ́ wá gbé Nàìjíríà, tiẹ̀ wọ́n ti case tiẹ̀ ti wà ńlẹ̀ already, wọ́n ti ṣe lọ, ó ti jump bail, ó ti lọ tiẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà.
So anytime tó bá wọ ibi báyìí, wọ́n á gbé. But right now, tẹ́lẹ̀ tó bá jẹ́ pé ó wọ Canada, irú Canada bó ṣe wà yẹn, tó bá jẹ́ tẹ́lẹ̀, wọn ò lè gbéyàn. But right now, agreement wà láàrin US àti Canada right now.
Right now.
Tí Amẹ́ríkà bá ń wáyàn, tẹ́yìn bá wọ Canada, Amẹ́ríkà lọ gbé mẹ́. Signal ẹ̀ wọ́. So bó ṣe ṣiṣẹ́ nìyẹn. So pé èèyàn commit pé ó sá lọ Nàìjíríà, ó sá lọ kíníkan kíníkan, ó ti escape lamẹ́ríkà nìyẹn, ó dẹ̀ ti sá dé Nàìjíríà. So Amẹ́ríkà ò lè wá gbé Nàìjíríà, wọn ò dẹ̀ lè kọ̀wé sí Nàìjíríà pé a fẹ́ wá gbé, because kì í ṣe pé ó commit ti ẹ̀sùn yẹn pé wọn ò tí ì mú. Tó bá jẹ́ pé wọn ò tí ì mú tó escape lọ Nàìjíríà tí wọ́n ń wá, Wọ́n lè declare pé wọ́n lè declare wanted àbí kí kán di àwọn Interpol sí kán lọ gbé Nàìjíríà. But tẹ́lẹ̀, case ẹ̀ tí wọ́n already establish in America, wọ́n ti gba bond yẹ̀ síta. So ti escape yẹn. That is number one. Number two, mo fẹ́ jẹ́ kí ayé bọ̀bọ̀, mo fẹ́ jẹ́ kí wọ́n mọ kinní kan. Ṣe rí, tí a bá ń ba lọ bá ṣe ń ba lọ yìí, Yorùbá ló máa jẹ̀yà jù ní Nàìjíríà.
Ẹ ṣeun.
Ṣé Yorùbá Nation àbí Yorùbá ló kàn?
Yorùbá gangan ẹ̀sà, kò sí kan tó jẹ́ Yorùbá Nation, Yorùbá gangan, ọmọ Yorùbá. Ìdí tá a máa fi jẹ̀yà lélẹ́yìí, tá a bá sọ pé population today in Nàìjíríà, Yorùbá ni population kéré jù Nàìjíríà. Ṣé you understand?
Mo gbádùn yín.
Ìka tí Nàìjíríà ní ìdí tó bá jẹ́ pé ókè, tá a bá sọ pé ókè, Tinubu tiẹ̀ dá president, pé ókè, àwọn ọmọ Yorùbá fẹ́ jẹ́ kí Tinubu dá president, tí Tinubu bá dá president lé ní ọdún pátápátá lọ́dún 8, tó bá kúrò ńbẹ̀, ṣáà ní gbéjọba padà fún Hausa àbíbò ni, kò lè wà ńbẹ̀ for life. But ẹ jẹ́ kí àwa ọmọ Nàìjíríà jẹ́ ká wo ẹni tó jẹ́ pé ó wà reliable nínú àwọn tó wà nílẹ̀ yìí. Ta ló lè túlùú yẹn ṣe? Kì í ṣe pé ká sọ fún wa, ká máa sọ pé ọmọ Yorùbá, torí pé lágbájá ti jẹ́ ọmọ Yorùbá. Number one, ẹ̀ tiẹ̀ ò gbé. That is number one. Number two, gbogbo ìrìn àjò Bọ́lá Tinubu láti bẹ̀rẹ̀ wá kò ní òótọ́ láti bẹ̀rẹ̀ wá ni, because ìwọ la máa sọ pé education background yẹ, àmọ́ ìyá tó bí ẹ gangan, bàbá tó bí ẹ, kò sí history kankan tá a gbọ́n pa wọn. Ẹ primary school tó lọ, kò sí anybody. Ìwọ la gbọ́ pé kò lọ́rẹ́ kankan. Ìwọ gbogbo ẹ̀sùn burúkú burúkú ọ̀rọ̀ ẹ̀ la kà sí. Ṣé understand? Ṣé rí àwọn ọmọ Yorùbá, nǹkan kan mo rí aláìsí kíní kan lẹ́nu ọjọ́ mẹ́ta ni pé bí Nàìjíríà ṣe wà yẹn, tẹ́ bá ṣe ibi fún Yorùbá, fọmọ Nàìjíríà, a kì í pẹ́ gbàgbé. Tí a bá dẹ̀ ṣe oore fún ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà ò kì í pẹ́ gbàgbé. Ṣe rí 2020, nígbà tí COVID ṣẹlẹ̀ yẹn, àwọn kọ̀ọ̀kan tó ṣẹlẹ̀ ńgbà yẹn sà, àwọn kọ̀ọ̀kan tó ṣẹlẹ̀ ńgbà yẹn, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ 2020, ó yẹ kí àwa Nàìjíríà ká fi ṣe àríkọ́gbọ́n pé àwọn tó jẹ́ leader wa, tó jẹ́ pé àdìbò yẹn tó wà lórí ipò, ẹ wò bọ́n ṣe treat àwọn ọmọ Nàìjíríà ní 2020 nígbà COVID. Ṣe irú àwọn yẹn ló bẹ́ẹ̀ á ti gbàgbé, àkínpẹ́ gbàgbé ìyá Nàìjíríà. Ẹ wò bá ń ṣàṣẹ, ẹ wò bá ṣe treat, ṣe bá ọmọ Yorùbá náà sọ pé ká lọ pọ̀ ọmọ Yorùbá ń bẹ̀ yẹn, ẹ wò bá ṣe treat àwọn ọmọ èèyàn náà. Ṣe bá ti gbàgbé ni? Ọlọ́run mú COVID yẹn, ó yẹ kó fi là wá lójú Nàìjíríà. Tó bá jẹ́ pé òun ló jẹ́ kí everybody máa ṣèkà Nàìjíríà, because bẹ́ẹ̀ ṣoore fún Nàìjíríà, wọn ò kì í pẹ́ gbàgbé. Bẹ́ẹ̀ dẹ̀ ṣèkà fún Nàìjíríà, wọn ò kì í pẹ́ gbàgbé. Tó bá jẹ́ pé a máa ń ronú ẹ̀sà, kò yẹ kí gbogbo àwa tá a jẹ́ ọmọ Nàìjíríà, kò yẹ ká jòkó ká gbogbo àwọn politician tó wà lórí ipò yìí, tá a bá wò kán tó ṣe fún àwọn ọmọ Nàìjíríà ní 2020 nígbà COVID-19 yẹn, kò sì yẹ ká rẹ́ni bọ́dì tó máa tẹ̀lé politician kankan Nàìjíríà.
Ok, but sir, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan tí mo fẹ́ mú ìbéèrè wá kó tó di pé ayọ̀ǹda yín lórí ètò. Òun ni pé ẹni káwọn èèyàn kan wo ẹni tó wà reliable, tá a lérò pé ó wà reliable.
Ẹ sà, tó bá sọ pé káńjì ẹni tó bá wà reliable ní tèmi, bí mo ṣe wà yẹn o, mi ò sọ pé k'anybody lọ tẹ̀lé anybody o. Mi ò kà pé fún anybody o, but ẹ gbogbo àwa tá a wà Nàìjíríà pátá ló mọ mi tí bàtà sí ń ta anybody lẹ́sẹ̀. Ṣé mo ti dọ́là jẹ́ báyìí?
Bíi ta ni? Bíi ta ni sà?
Ẹ sà, bí mo ṣe wà, ẹ tí mo máa dìbò mi fún, ó wà nínú mi.
Ẹ mo fẹ́ kẹ́ ẹ sọ.
Bí ṣáàrí bí Peter Obi ṣe wà yẹn, ọmọ Ebo ni, is a very good man, everything ni, but mo wo kíní kan pé tí a bá dìbò fún Peter Obi lè ní ìsà, ìwà tí àwọn Wù yìí, àwọn Ebo náà ìwà tí Boko Haram wù yìí, àwọn Ebo náà sì máa gbẹ̀san tí wọn.
Ayé bọ̀bọ̀, how you dey? Ẹnìkan ti fi orí
Tí Peter Obi bá wọlé lè ní, àwọn Ebo náà tún bẹ̀rẹ̀ sí tiwọn náà ní.
Ṣé Peter Obi lẹ wá rí kó dájú àbí?
Ẹ sà, mi ò sọ, mo ní Mo ní tó bá wọlé lè ní.
Ok.
Mo lẹ àrò pé ó dá, àwọn èèyàn rò pé ó dáa pé Peter Obi dáa bọ̀. Ní èrò tọkàn mi o, tí a bá dìbò fún Peter Obi lè ní, Peter Obi máa ṣègbé ayé yẹn bí tàwọn bí Buhari ṣe ṣe tàwọn Haúsá náà ló ṣe máa ṣe.
Ta ló wá better sà?
Ẹni?
Ta ló better tẹ́rí pé better lọ́dọ̀ tí?
Ní tèmi tèmi o.
Bẹ́ẹ̀ni.
Tí bá máa dìbò.
Bẹ́ẹ̀ni.
Mi ò tí bá máa dìbò o.
Bẹ́ẹ̀ni.
Mo gbà kí Àtíkù padà wọlé Nàìjíríà dá kí Peter Obi àbí Tinubu wọlé Nàìjíríà.
Pé Àtíkù lẹ like àbí?
Mi ò like ẹ̀, kò sí, mi ò lè like anybody bẹ́ẹ̀, mo gbé wọn mẹ́tẹ̀ẹ̀ta lẹ̀.
Ok, ó yé mi, ó yé mi pé ẹ prefer Àtíkù ju Òbí àti Tinubu lọ.
Bẹ́ẹ̀ ni.
Ok, ó yé mi.
Mo prefer ju wọn méjèèjì.
Ok, ó yé mi, opinion ti yín nìyẹn.
Peter Obi tó bá wọlé, Igbo wọn máa wu ìwà àwọn Igbo sì máa gbẹ̀sẹ̀ nǹkan táwọn ṣe. Kò dẹ̀ sí bá ṣe fẹ́ gbẹ̀sẹ̀ nǹkan táwọn ṣe fún wọn tí ò ní kan Yorùbá.
Yóò nìkan Yorùbá.
Tí Tinubu wá da president Nàìjíríà today, gbogbo yẹ̀bí wọn ò tí da president, ẹ wo nǹkan táwọn ọmọ tọ́ọ̀gì tán ṣe nígboro Èkó mbẹ̀ yẹn. Tí tọ́ọ̀gì gba gbogbo Èkó, anybody ò gbúdọ̀ sọ̀rọ̀. Wọn á gbalẹ̀ onílẹ̀, wọn á ṣe ẹni tí kò sẹ́ni tó lè mú wọn. Tí ẹ̀ nìyẹn.
Ok, ẹ ṣe.
Àtíkù bá Àtíkù ṣe wà yẹn, tó bá wọlé, kọ́lọ̀ kọ́lọ̀ mi ò lè, Ọlọ́run fúnra ẹ̀ bó ṣe wà yẹn, tó bá contest Nàìjà, mò ń sọ lójú anybody, Ọlọ́run fúnra ẹ̀ tó bá contest Nàìjà kò lè wọlé.
Ṣe ọlọ́
Níbi tí ọ̀rọ̀ ìyá dé.
Ayé gbẹ̀gbẹ̀sẹ̀ gbọ́ wọn lọ́lọ́run gan ò lè wọlé tó bá contest. Ok.
Ẹ jọ sà, bí Ọlọ́run bá contest ní ọ̀dà an kí lórúkọ ẹ̀, ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ sà, àbí ayé bọ̀bọ̀ tó wà ń bẹ̀ yẹn.
APC.
Wọ́n mọ̀ pé Ọlọ́run lédè tó fẹ́ tún Nàìjíríà ṣe, tí Ọlọ́run bá contest ní ọ̀dà SDP àbí ọ̀dà Tí ó lè dìbò fún láì má gbowó lọ́wọ́ ẹ̀.
APC.
Irọ́ gbogbo àwọn mi ò lè pín ṣíṣì yẹn, mi rò pé yẹn lè work o.
Bí ìṣòwò rẹ.
Mi lè pín bí ẹgbẹ́ ṣòwò rẹ̀ dẹ̀ wá òkè bẹ̀tẹ̀ wọn ò lè pín ṣíṣì o.
Bí owó Nàìjíríà, wọn ò lè gbé ìbò bó ṣe wà yẹn, kò sí bó ṣe fẹ́ ṣe é.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, ẹ ṣe gan sà.
Tó bí Nàìjíríà ṣe wà yẹn, tàbádé gbogbo nǹkan, gbogbo nǹkan tẹ́lẹ̀ sọ yẹn, ẹ Ọlọ́run á ṣí gbogbo Nàìjíríà sí lójú. Àwọn tó dẹ̀ ń bọ́ bú àwọn èèyàn lórí social media pé ẹnìkan kan là kí nìkan kan continue.
Àmín sà. Àmín sà. Ẹ ṣe.
Everybody kan náà fún wọn ṣe.
Ẹ ṣe gan ni, ẹ kú ìfẹ́ wa ní gbogbo ìgbà, ẹ kú ìfẹ́ wa ní gbogbo ìgbà, I dey appreciate yín. Ẹ ṣe gan ni sà, ẹ ṣe, mo dúpẹ́ o.
Náà ni ẹ̀yà tètè kan rédíò, ètò ti bẹ̀rẹ̀ o. Ọ̀gá ńlá presenter ti dé, aláwàdà mo fọwọ́ sí. Ẹ̀yà tètè kan máa gbọ́, ètò ti bẹ̀rẹ̀ o. QH alóyin lòun.
Ah, ẹ ló ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́ sà.
Ayé bọ̀bọ̀ tèmi ni Ọlọ́run jẹ́ aṣoríire.
Àmín o, àmín.
Ayé bọ̀bọ̀, báwo ni o?
Bàbá, mo wà pẹ̀lú yín o.
Ah, bí mo ṣe wọlé sí rè ni mo rí i pé bá program yìí ti bẹ̀rẹ̀.
Ẹ káàbọ̀.
Mo ní ayé bọ̀bọ̀ ayé bọ̀bọ̀ ni ó jẹ́ tèmi. Mo wá gbọ́ nǹkan tí last caller ń sọ ó sì.
Ok.
Ṣe rí ní tèmi o, ní tèmi, ṣé ẹ̀ ń kọ̀ sí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni àbí ẹ̀ ń béèrè pé ta ni a fẹ́ dìbò fún?
Ẹ ṣe gan daddy, ẹ jẹ́ kí n sáré brief yín nìkan tí ó ṣẹlẹ̀ gan tá a gbé wá sórí ètò. Àwa ò sọ pé ta ni ká dìbò fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta. A rí i pé lẹ́tà kan jáde, wọ́n ní láti ilé ẹjọ́ gíga kan lamẹ́ríkà ni pé wọ́n fi sọ̀rọ̀ nípa Tinubu pó ti lọ́wọ́ nínú egbògi olóró rí lamẹ́ríkà. So àwọn ìwé ìròyìn ti gbé lóríṣiríṣi, àwọn aláròyé náà ti gbé káàkiri. Now àwa ń béèrè pé kí ló dé tó fi jẹ́ pé àsìkò ìgbà tí ó fẹ́ gbégbá òṣèlú yìí ni wọ́n wá wú ọ̀rọ̀ yìí jáde. Gẹ́gẹ́ bí ayébọ̀bọ̀ ọmọ yín, ayébọ̀bọ̀ dẹ̀ sọ pé kò sí nǹkan tó jọ pé egbògi olóró yẹn, pé irọ́ ni. Then àwọn èèyàn sọ pé Tinubu ò lè wọ Amẹ́ríkà. Ayébọ̀bọ̀ dẹ̀ sọ pé Amẹ́ríkà ò wù Tinubu lọ ni, pé tó bá wù lọ lọ́la pé yóò lọ síbẹ̀. Ní táwọn èèyàn ń bọ́ ọmọ yín fà nìyẹn o.
Ok. Ẹ ṣé mo lè sọ̀rọ̀ sí sà?
Bẹ́ẹ̀ni.
Sir.
Yes sir.
Ṣe rí nǹkan tó wà ń bẹ̀? Ṣe rí èyí tí ẹ sọ pé kíní yẹn ṣẹ̀ṣẹ̀ jáde sí, kíní kò ṣẹ̀ṣẹ̀ jáde sí.
Bẹ́ẹ̀ni.
Thank you, sir.
This thing has been on for the past 3, 4 years or even 5.
Thank you, sir.
Ok.
Ẹni tó bá wo kíní, ẹni tó bá wo kíní ti wà ní orí Google tí ò bá tí pé bí like 6 or 10 years gan, bí ẹni pé ọ̀pọ̀lọpọ̀ tọrọ ẹ̀jẹ̀ ni. Because it has been there. Èmi ti ń ka kínní, Even mo ti kà á, mo ti wò tipẹ́tipẹ́. Gbà tí mo tún rí lánàá, mo tún wò pé, ah, ọ̀rọ̀ yìí tó bá máa gbé sa, nǹkan tí ò yé àwọn èèyàn ni pé Nàìjíríà is a place tó jẹ́ pé Tinubu pẹ̀lú àwọn tó kù náà ní Nàìjíríà, kò síbi tán lè wọ́ wọn lọ tí wọ́n lè rí kinní tán lè fi rí kinní stop Tinubu. Gbogbo wa la mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Kò síbi tó kò sí kóòtù. Ẹ̀yin ẹ̀ wò ó, sọ̀rọ̀ certificate, kò sọ̀rọ̀ certificate. Ẹ rí i pé ayé Buhari ni ó ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rí i pé wọ́n tẹ̀ mọ́lẹ̀. Ó tún dórí Tinubu náà, wọ́n bẹ̀rẹ̀ títí títí, wọ́n ti tẹ̀ mọ́lẹ̀ sí. Ok, eléyìí náà tó jáde yìí, eléyìí náà tó jáde yìí, ah, tèṣùmọ́lẹ̀ náà ló máa jẹ́. Kò sí nǹkan tí wọ́n fẹ́ ṣe, ṣùgbọ́n let with me, ṣé rí, Olúwa bá wà pẹ̀lú gbogbo wa Nàìjíríà.
Àmín. Àmín.
Àmín.
Àmín.
Nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó kó jáde, kò sí kankan tí ó qualify inú wọn to be the president of all Nigeria. Kò sí, èmi ò lè dìbò fún kankan nínú wọn because tá bá máa analyse ẹ̀, tá bá máa analyse ẹ̀, ayé bọ̀bọ̀, má bínú o, tó bá dẹ̀ fẹ́ lálí mi, ò lè lálí mi.
Daddy, mo àgbẹ̀ lórí bàbá lẹ́jọ́ sí wa.
A ò lè lálí mi nìṣó. Ṣe rí ọ̀rọ̀ Tinubu, tí Tinubu bá di president ní èní, Nàìjíríà wọ ìjọ̀gbọ̀n.
Opinion ni, opinion yìí.
Èmi ẹ lọ́kọ̀ nǹkan tí mo sọ ẹ lẹ̀, mo ti sọ̀rọ̀ yìí about a month ago wípé ìjọ tí wọ́n bá sọ nígbà tó ní àpò rice kan tó ní pé ó wọ ₦35 ńgbà yẹn, mo sọ fáwọn èèyàn kan, mo ní ìjọ tí Tinubu tó bá fi lè win kíní presidential ẹ̀ka Candidate wọn yìí, mo ní láàrin oṣù yẹn, àpò rice adé tí adé o 50,000.
Election.
Ó ti dé àbí kò tí dé? Ó ti dé. Ìjọ tí Tinubu bá gbàjọba, kó tó tóṣù 2, àpò rice kan á wọ 100,000. Ẹ má jẹ́ àtọ́ra wa jẹ. Ẹ má jẹ, because these are people tó jẹ́ pé kò sí kankan nínú wọn, ìdá Àtíkù ni, Tinubu ni, Òbí ni, kò sí kankan nínú wọn tó ní criteria tí wọ́n lè, because wọ́n ti bá Nàìjíríà jẹ́ kọjá ẹ̀rẹ̀ rẹ̀. Ìkọ̀kọ́ nu wọn ò lè tún ṣe. Youth, àwọn ẹ̀mí, àwọn tó bá jẹ́ youth tó jẹ́ pọ́n lè dìde, wọ́n lè gbé òfin ní ìta lórí corruption, lórí igbá, lórí àwo, àwọn tó lè ríjọba yìí ṣe nìyẹn. Àwọn people tó ti wà corrupted, wọn ò lè rí nǹkan kan ṣe. Ẹ má wulẹ̀ jẹ́ àtọ́rọ́ wa jẹ́.
But daddy, hello daddy.
Gbogbo kìíní tí à ń ṣe yìí, I mean, it's just struggling in futility. Kò sí nǹkan tí wọ́n lè rí ṣe, ṣùgbọ́n àdúrà náà ni, ẹ̀bẹ̀ náà ni, because kò síbi tí a lè lọ. Wọ́n ti fi ẹ̀wọ̀n dé gbogbo wa ní ọrùn. Ibi tó máa já sí pé ọwọ́ ẹni tó bá já mọ́, kó rántí Ọlọ́run, kó rántí ẹbí ẹ̀, kó rántí àwa náà, kó ṣe wá dáadáa.
Hello daddy.
Tèmi nìyẹn, bàbá.
Daddy.
Ó wá kúta ayé bọ̀bọ̀.
Daddy, kó tiẹ̀ tó di pẹ́ lọ sórí ayé bọ̀bọ̀ yín, ọ̀rọ̀ tí ó ṣe Yorùbá Nation, kò ṣe Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń gbérúmọ̀ kan káàkiri, ṣùgbọ́n a ti rí kà nínú àwọn ìwé ìròyìn náà, wọ́n ní ẹni tó jẹ́ igbákejì bàbá Bánjí Akíntóyè, ẹ̀yẹn Professor Wálé Adéníran, wọ́n ní wọ́n ti resign, ṣùgbọ́n bàbá níbọn ṣe resign yẹn páwọn òkú ní Yorùbá Nation. Làwọn èèyàn wá ń sọ pé ṣé Yorùbá Nation ṣùọ̀ ni wọ́n fi fẹ́ mọ́ resign lẹ́yọ kọ̀ọ̀kan ni àbí báwo? Ojú wo lẹ fi wò yẹn sà?
Bàbá ṣẹ́rí, ní ọ̀sẹ̀ tó kọjá, ó kàn dùn mí pé ní mo pẹ́ ní, because program yìí, mi ò fẹ́ miss ẹ̀ rárá. Mi ò mọ bẹ́ẹ̀ ṣe kì í notify mi ní orí kíní mi pé ẹ ti fẹ́ bẹ̀rẹ̀, because mo ní àmì mo ní màmí, mo ní client tí mo tẹ̀lé lọ sí kóòtù lẹ́nìí, so mo tètè, ìgbà tí màá fi dé, ó ti pẹ́.
Okay, sir.
Ẹ lọ sí kóòtù? Kí lẹ lọ sí kóòtù?
Mo sọ̀rọ̀ ẹ́.
Kí lẹ lọ sí kóòtù sà?
I'm a lawyer now.
Ah, lọ́ọ̀yà ní London?
So you don't know.
Ah, a sọ yín létà, daddy. Ẹ máa bá mi pe ayé bọ̀bọ̀ lẹ́jọ́ ń gbà yẹn.
Ah, no, ah, ayé bọ̀bọ̀ ti dọ́mọ mi.
Ẹ ṣeun, daddy.
Máa bóńdì ni ọmọ mi ní ayé bọ̀bọ̀.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀ sà.
Ẹ̀hẹ́n. Ẹ rí i pé ní last week I said something pé àwọn Oòduà Nation yìí, pass and parcel ni mo jẹ́ pẹ̀lú wọn, ṣùgbọ́n mo rí i pé ẹ̀tàn jẹ́ ti wọ́ kínní yìí. Ẹ̀tàn jẹ́ ti wọ́. Àmọ́ bí tá a lọ, àmọ́ bí tá a ti ń bọ̀. Òun ni mo fi sọ ní ọ̀sẹ̀ tó kọjá pé tó bá yá, bàbá Akíntóyè ànígbòwó ló máa declare. Wọ́n bá ti yá wá ní bàbá Akíntóyè ló fẹ́ declare.
Ẹ sọ bẹ́ẹ̀.
Wọ́n á ní ṣẹ́rí kínní, ó dàbí ẹni pé ọ̀rọ̀ Yorùbá Nation, wọ́n ti ṣi ẹsẹ̀ gbé láti bẹ̀rẹ̀, wọ́n ṣi ẹsẹ̀ yẹn gbé. I'm really very sorry to say, but tó tọrọ ni pé kọ́ máa sọ ọ́n.
Bẹ́ẹ̀ni.
Because okay, n fẹ́ béèrè kankan ní ọwọ́ yín àti ní ọwọ́ ayébọ̀bọ̀ àti ẹ̀jẹ̀ wà ń bẹ̀.
Ok sir.
Bẹ́ẹ̀ni sir.
Okay, ẹni ẹ fẹ́ gba ní o nation, armament wo lẹ ní? Sójà wo ló fẹ́ support yín ní àti jajagun? Okay, kí ni, I mean, administrative work wo lẹ ti ṣe sílẹ̀ ike okay, bá a ṣe fẹ́ ṣe rè, bá a ṣe fẹ́ pín rè, bá a ṣe fẹ́ ṣe tọ̀ rè? Ẹ ní structure yìí ò nílẹ̀. Ẹ kàn ń lọ, ẹ sọ pé ẹ fẹ́ gbàjọba, ẹ máa gbàjọba, ẹ fẹ́ ṣe kínní, ẹ fẹ́ di declare. Ó ní mo ṣe sọ lọ́sẹ̀ tó kọjá pé ọdún mélòó náà tó fẹ́ fi pilẹ̀ṣẹ̀ wèrè, ọdún wo náà tó fẹ́ bugi jẹ́? Ó ti súyàn. Tẹ́ bá máa ṣe kínní, ẹ ṣe tẹ́jẹ́ ká mọ̀, but support ibo náà gbé ti fẹ́ rí? The same thing lady tó ń pè ní, tí wọ́n ń pè ní Onítìrí yẹn, àlóun ti kọ lẹ́tà sí queen, òun ti sọ fún yàrá, òun ti sọ fún gbá, òun ti sọ fún. Nígbà tí queen ti wá kún sí nǹkan ṣoṣo ti tó kọ lẹ́tà sọmọ queen.
Wọ́n ní wọ́n ní kò èdè kú báyìí.
Look, ẹ jẹ́ ká wọ̀rọ̀ yìí dáadáa. So ẹ jẹ́ ká ro ọ̀rọ̀ yìí dáadáa ká lè mọ bí tá a lọ.
Ah.
Tí àwọn Yorùbá Nation is good, they come out and tell us pé kíní yìí o kò ní lè lọ bó ṣe yẹ kó lọ mọ́, but it's still going on ní abẹ́, ju pé kó wá gbẹ̀mí wa lórí ewé, wọ́n gbẹ̀mí wa lórí ewé. Election ti wọlé náà, oṣù 3 péré.
Bẹ́tẹ̀.
Ó ní àwọn oṣù 3 ní Election kù.
Oṣù 3. Oṣù 3 tó kù yẹn náà sà.
Oṣù 3 ní náà.
Ẹ sà, wọ́n sì wá sọ etí wọ́n sì fi múlẹ̀ àwọn Yorùbá Nation. Wọ́n ní nǹkan tó bá gbà làwọn ò fún pé àfikún mú nǹkan lẹ̀ pẹ̀lú ìjọba ni o. Wọ́n ní December, wọ́n ní country yẹn máa dúró o.
Ṣé mọ̀ pé tẹ́ bá lọ sílé babaláwo
Bẹ́ẹ̀ni.
tó bá ń gbé ọ̀pẹ̀lẹ̀ jọlẹ̀, tó ń gbé jọlẹ̀, tẹ̀sí ń bí èyí tó máa fẹ́ fọ̀ yín náà ni ọ̀pẹ̀lẹ̀ á sì máa sọ. Tẹ́ ẹ dáná sun ọ̀pẹ̀lẹ̀ gan-an, ọ̀pẹ̀lẹ̀ á sì máa sọ pé, ọ̀pẹ̀lẹ̀ á sì máa sọ pé ayé bọ̀bọ̀, ìwọ ló máa gbàjọba. Pé ayé bọ̀bọ̀, ìwọ ló ní sẹ́rí ọ̀rọ̀. Ẹ má jẹ́ ká tọrọ wa jẹ mọ́. Èmi rí kinní yìí as, look, èmi rí as a mirror distance. It's a mirror kinní yìí, I mean, it's a mirror, mi ò mọ bí, I mean, it's a mirror distance tí ó wà precise. So nǹkan tèmi kàn rí ni pé, wẹ́, ara wọn ni èmi wà o, ara wọn náà mo wà, mi ò kúrò ní ẹ̀yìn wọn o, ṣùgbọ́n it's good káwọn tó ń jó lórí kan come out, wọ́n wá sọ pé okay, definitely ibi tá a wà rèé, nǹkan tá a fẹ́ ṣe rèé, ìgbà yẹn ni a máa wo declare, ìgbà kan là ní declare. Nǹkan táwọn aráàlú lè fi gbẹ́kẹ̀lé wọn nìyẹn. Ṣé òṣòrò mi yé yín sà?
Ó yé mi sà, ó yé mi bàbá, ó yé mi dáadáa.
Mi mọ̀ bóyá nǹkan tí mò ń sọ bóyá ó make sense àbó wà stupid.
Ó make sense.
In fact, À ń gbádùn yín dáadáa ni o.
Ó make sense. Ó make sense, sir.
Ẹ̀bẹ̀ nǹkan tèmi rí ohun gangan òun nìyẹn ni pé àwọn Yorùbá Nation, Wọn ò ní structure tí òótọ́ lè fi òdì pé ẹni tí ilẹ̀ kọ́ máa purọ́ tàn wá jẹ mọ́. Kọ́ máa purọ́ tàn wá jẹ mọ́. Kò sí anything tí wọ́n lè fi òdì pé ìwọ bàbá Akíntóyè, ó wà ní Kútọ́nù, olóò máa wọlé, ó máa wọlé, ó wọlé. Kẹ́ ó dẹ̀ ń sọ pé wọ́n ti gbàjọba wọn ọ̀dẹ àwọn ẹ máa gbàjọba, ẹ máa declare, ẹ máa ṣe kinní kan. Ṣé rí, tó bá jẹ́ pé wọ́n fẹ́ ṣe dáadáa, tó bá jẹ́ pé wọ́n fẹ́, tó bá yẹ pé wọ́n tó kinní yìí dáadáa ni. Bẹ́ẹ̀ mi pè ní níṣẹ́ ló yẹ kí gbogbo ìgbà tí wọ́n ń ṣe election yẹn, káwọn Yorùbá Nation kọ́ máa fix àwọn candidate wọn sí house, kọ́ fix àwọn candidate wọn sí senate, kọ́ àwọn tó lè lọ sọ̀rọ̀ fún wọn nìyẹn, because once táwọn yóò bá ti tán bá ti sọ̀rọ̀ pé àwọn fẹ́ lọ, kí ló kàn jọba? Àwọn yẹn ń gbowó, wọn ń jẹ, wọ́n mì lẹ́gbẹ̀ẹ́ bí táwọn Ìgbò náà nìyà. Yẹ gbogbo àmì so far táwọn èèyàn yín tó ń sì wà ní house, tó ń dẹ̀ ń gbowó, tó ń jẹun, tó ń àmì tó ń dẹ̀ ń support the house, tó ń support gbogbo, kò sí nǹkan tẹ́ lè ṣe náà.
Bẹ́ẹ̀ni.
So nǹkan tẹ́mi rí nìyẹn o.
Ẹ ṣé,
Ẹ ṣeun sir.
I don't know how stupid it may be. I don't know how unintelligent it may be, but that is my own view.
Ẹ ṣeun, daddy.
Ẹ ṣé gan, daddy.
Come to my bọ̀bọ̀.
Ọyẹ, ẹ padà sọ́dọ̀ bọ̀bọ̀, ẹ padà sọ́dọ̀ bọ̀bọ̀.
Ayé bọ̀bọ̀.
Daddy, mo wà pẹ̀lú yín sir.
Mo ní ó bá mi ṣépè fáwọn ọ̀tá mi jẹ́ ò ṣépè fún
Mo ń ṣépè fún ẹ pé kọ́lọ́ ń jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa sir.
Àdúrà ló ṣe. Àdúrà. Ayé bọ̀bọ̀, mo rí ẹ ní orí Facebook ó, mo ti ní pé mo ti kọ́ sí pé kò jọ àmì, mo ti kọ́ sí pé ní kò friend mi ń bẹ̀ ò tó bá wù ní kò friend mi tó bá wù ẹ́ kò friend.
Okay, sir. Ma check ẹ sir, my friend yín, daddy sir. Ẹ ṣeun sir. My friend yín sir.
Ayé bọ̀bọ̀.
Daddy.
Bá mi ṣàdúrà fún àwọn ọ̀tá mi.
Ah, daddy, lágbára Ọlọ́run, rere àwọn ọmọ yín aṣojú yín.
Ayé bọ̀bọ̀, ọlọ́gbọ́n ni ẹ. Ó pẹ́ kọ̀rọ̀kọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ni sir.
Ó pẹ́ kọ̀rọ̀kọ̀rọ̀ ni. Ókè, ẹ ṣé gan.
Ẹ ṣeun, daddy sir, thanks so much.
Ẹ ṣé sir.
Ṣé yóò ní jóná?
Àmín, àmín, àmín sir, àmín sir.
Ẹ ṣé gan sir.
Ó wà lókè ni o.
Àmín sir.
Yes, sir.
Ètò ti bẹ̀rẹ̀ o. Ọmọ yín olólùfẹ́ yín QH náà ni. Ẹ̀yà tètè kan rédíò ètò ti
Hello, ẹ kúrò lẹ́ sà. Hello.
Kúrò lẹ́ bàbá.
Ẹ kúrò lẹ́, káàbọ̀ sórí ètò.
Hello sir. Yes sir.
Ẹ bá wa dá sí apá abúlé wa yìí.
Ah, Mr. Abiolúṣọlá ló sọ̀rọ̀ láti Spain.
Látẹ̀sípayọ̀, ó yẹ ẹ bá wa dá sí.
Bẹ́ẹ̀ni. Ẹ kú ètò, in fact mi kì í fẹ́ miss ètò yìí.
Ẹ ṣeun sà.
First of all, Mr. Ayébọ̀bọ̀.
Mo wà pẹ̀lú yín.
Starboy orí ètò nìyẹn.
Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ ní nítorí bàbá Tinubu ni àwọn Yorùbá Nation ṣe dìde. Kí bàbá tó declare pé àwọn fẹ́ contest ní Yorùbá Nation ti wà o. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yẹn.
Bọ́ ẹ má ṣe gbàgbé pé ọ̀rọ̀ slogan tẹ máa ń lò ní pé wípé bàbá Tinubu ò jọ ẹ̀yìn wọ́n ní nǹkan tẹ́ ń ṣe, wọ́n ló ń gbé gba presidency. Kí ló dé tẹ̀ stop àwọn Èkìtì State pé kán máa dìbò governorship election? Kí ló dé tẹ̀ stop Ọ̀ṣun State káwọn Adeleke yìí pé kán máa dìbò? Ó ṣáà jẹ́ pé ìsìlẹ̀ á sọ pé Tinubu ò jọ ẹ̀yìn.
Bàbá, mo fẹ́ kẹ́ ẹ rántí nǹkan kan wípé ìgbà ìgangan lọ́jọ́ sí tí àwọn Fúlàní tí wọ́n pa àwọn Yorùbá ní bàbá wa Sunday Ìgbòho fi dìde wípé àṣe mọ́, kí Yorùbá Nation dúró. Tẹ́ bá sì rántí pé nígbà yẹn gan, bàbá Tinubu ò tí sọ wípé òun fẹ́ jáde fún election o, wípé kó dìbò fáwọn o. Nǹkan tó fa Yorùbá Nation láti bẹ̀rẹ̀ níbẹ̀rẹ̀ gangan gan nìyẹn. Secondly, gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ lẹ́ẹ̀kan, ṣe rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta, èmi ò ní belief kankan nínú wọn. Àwọn kan náà ti sọ bẹ́ẹ̀, wọ́n ti sọ síwájú pé Ṣe rí, Ọlọ́run kọ́ lọ́run bá wa tú Nàìjíríà ṣe.
Ṣòwòrẹ́ ńkọ́?
Ṣe rí, nínú ọkàn mi lọ́hùn, Ọlọ́run, Nàìjíríà ti bọ́ há o.
Ó ti bọ́ há.
Nàìjíríà ti bọ́ há.
Ó há padà yẹ o.
Ó ti bọ́ ha pátápátá, because tá a bá ní ká wo àwọn three candidate tó jẹ́ pé àwọn ló tún top yìí, kò sí kankan tó jẹ́ wípé wọ́n lẹ́mìí Ọlọ́run. I'm sorry to say, ẹlẹ́mìí èṣù ní gbogbo wọn pátápátá. Èèyàn kan ṣoṣo tí mo lè gbà wípé ó better díẹ̀ wá, bàbá wa Sowore, àwọn ló tún better díẹ̀ bẹ́ẹ̀ tí ò lè nísìnyí, kò sówó, kò síbò.
Àwọn ò ní ṣíṣì tó fẹ́ pín o.
Síbò.
Kò sí ṣíṣì o.
Kò ẹ̀, àwọn òde ní sísì tán ẹgbẹ́ àwọn yẹn ló ní plan fún ọjọ́ ọ̀la Nàìjíríà.
Okòwò toró olówó wọn ní dìbò fún láyé láyé.
Àwọn yẹn Àwọn Wọ́n ní dìbò. Ṣe rí iṣẹ́ ti rí pé Nàìjíríà ti bọ́ há báyìí?
Wàhálà wà o.
Ṣe ti rí pé Nàìjíríà ti bọ́? So fún ìdí èyí kó ní mo ní opportunity láti lọ sí Nàìjíríà láti lọ dìbò, mi ò dìbò mọ́ because wọ́n ti tàn wá tó. Kò sí future fáwọn ọmọ wa. Gbogbo àwọn ọkùnrin, gbogbo mi ìṣẹ̀ṣẹ̀ nígbà tí máa sọ, gbogbo àwọn ọkùnrin Yorùbá, gbogbo wọn, àwọn yọ̀bọ̀ wọ́n ti di yahoo tán. Gbogbo àwọn obìnrin, wọ́n ti di olóṣó tán. The same baba Tinubu yìí náà, ṣebí the same party ló ń rule for the past 7 years. By next time we clock 8 years. Ẹ jọ, kí la achieve? Bàbá Tinubu yìí náà, àwọn ló gbé Buhari wá fún wa wípé ká dìbò fún. Adìbò tán náà, ṣe ẹ̀rí nǹkan tó dá sílẹ̀? Mi ò against bàbá Tinubu o, but ẹ wo ní ti tèmi, mi ò ní hope nínú àwọn yẹn mọ́. Yorùbá Nation, pẹ́ bóyá, mo mọ̀ ó lè má jẹ́ sìn Yorùbá Nation, gbogbo kò sígbà tá a ti ní í pín.
Ok, ó dà, ẹ ṣe gan ni.
So àdúrà wa ni pé kí Nàìjíríà kó dáa o.
Àmín.
Ẹ ṣé gan ni sir.
Àmín.
Nàìjíríà, for me, Nigeria is expired.
Ẹ ṣe gan ni sir láti ẹ̀sìpáyọ̀.
Ẹ ṣeun.
Ẹ ṣe gan ni sir.
Bẹ́ẹ̀ ni sir.
Tí Quadri Hamzat bá ti dé, ètò ti bẹ̀rẹ̀ nìyẹn. Ètò ti dé, ọ̀rọ̀ ti dé, ẹ̀fẹ̀ ti dé, àríyá tún ti dé pẹ̀lú Quadri.
Ẹlú, ẹ kúrọ̀ lẹ́ sá o, àbọ̀sán ni.
Hello, salam alaikum, dáwọ́ dìmúlẹ̀, hallelujah o.
Hallelujah, salamu aleykum, eriwo eriwo yasa.
Yasa.
Eriwo yayaya.
Ẹ máa mú tiyín bẹ́ẹ̀ ni.
Apá abúlé tí ń pè wá sà.
Ètò èmi Amẹ́ríkà ni mo ti ń pè. Mo lọ́rọ̀ púpọ̀ tí mo fẹ́ sọ.
Ó dà. Ẹ ṣe sà.
Mo sọ fún yín jọ yẹn pé military lóyìí máa take over, but ẹ tí believe me.
Ẹni military.
Bẹ́ẹ̀ni.
Mo ti sọ fún yín tẹ́lẹ̀, mo ti sọ fún yín, Mr. Asa àti Agi lórí program yín tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, mo rántí.
Military lóyìí ń bọ̀. Gbogbo ní tí wọ́n ń ṣe, tí wọ́n ń kàpé, tí wọ́n ń ṣe yẹn, rubbish ní gbogbo yẹn. Ẹ jẹ́ àmọ́ máa tọra wa because àwọn mẹ́ẹ̀ẹ́ta kò sẹ́ni tí mo support. Torí máa yẹn kọ́ sọ̀rọ̀ kankan bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan pé òun prefer Àtìkù.
Àtíkù, bẹ́ẹ̀ ni.
Tá Àtìkù bá wọlé, Fúlàní Haúsá yìí máa misbehave ní Nàìjà ni. Tí Òbí bá wọlé, àwọn Ìgbò náà máa misbehave bó ṣe wù wọ́n ni. Ìgbà ilẹ̀ máa rí Ìgbò tó máa pààyàn anyhow. Tí bàbá Tinubu náà bá wọlé, òṣì náà, the same thing. Àwọn mẹ́ẹ̀ta ni, because power ni gbogbo wọn jà fún sí. Ọwọ́ ẹni tó bá bọ́ sí, àwọn èèyàn wọn máa ṣe bó ṣe wù wọ́n ni. Ṣe bẹ́ẹ̀ rí bí Buhari ṣe wà bẹ́ẹ̀ tí àwọn èèyàn ẹ̀ ń pààyàn? Ta ni wọ́n ti prosecute ní gbogbo àwọn èèyàn ẹ̀ tó ń pààyàn? Ó dàbí gbà tí military wà, ó dàbí pé gbà tí military wà ní Nàìjíríà ni.
Ẹni káwọn jáde kan wo Sójò sùn ni.
Nígbà tí military wà ń bẹ̀, wọ́n bíyàn kọ́kọ́ dá. Tí military bá ṣe ẹni tí kẹ́yìn ọkọ̀ dá wọn lóhùn. Ó dàbí pé gbà tí àìrí wà ní school ní Igbobi College ní tábà ti wọ uniform wa yẹn bẹ́ẹ̀, kò sí school náà ní Èkó. So bí gbogbo ẹ ṣe rí nìyẹn. And ẹ wọ́n sọ̀rọ̀ pa Sowore. Sowore ò lówó tó fẹ́ gbé fáwọn tó ebi ń pa wọ́n. Mọ̀ fi ebi pa àwọn èèyàn ní. Jẹ́ nǹkan tí mo sọ yé yín? Wọ́n ti fi ebi pa àwọn èèyàn. Tó bá dìgbà election, wọ́n máa kó oúnjẹ jáde. Wọ́n ti mọ̀ pé ah, ẹni tó mọ̀ nǹkan tó máa jẹ láàárọ̀, tó bá ti fún ní 5,000, èló ní 5,000, ajá lọ pé òun ṣáà máa rí nǹkan jẹ. So ṣe rí ti Yorùbá Nation yẹn, èmi support kí Yorùbá wá, but kò lè wá bí wọ́n ṣe ń ṣe yìí, because ṣe rí ìjọba Nàìjíríà, ẹ̀ lè bá wọn jà. Àwọn gangan ni bọ̀bọ̀ yìí Portable ń bá wí ká ládájú hùwà ìkà fojú pamọ́ rẹ́rìn, torí wọ́n ready àti pa àwọn ọmọ ọlọ́mọ anyhow. Wọ́n ready àti pa àwọn ọmọ ọlọ́mọ ẹni wọ́n kí ẹ̀ nípa nǹkan tó bàmá wọ́n máa ọ̀dà ní ṣe bẹ́ẹ̀ lórí tó ṣẹlẹ̀ ní toll gate ẹsẹ̀ tó lórí tó ṣẹlẹ̀ nígbà tó fẹ́ ṣe protest yẹn ní Ọjọ́ta. Níbo ló ti lọ kó gba ohun èrè tó kó jáde yẹn, tó wọ aṣọ ogun fún? Níbo ló ti kó wọn jáde?
Ẹ Boko Haram ń ṣe gbogbo ẹ̀, ń ṣe Haúsá, ń ṣe Fúlàní, ń ṣe kidnapper, ń ṣe wọ́n rí kankan ṣe sí. Ẹ sáwọn ìjọba ilé ìlànà ọlọ́pẹ́ la fẹ́ gbẹ́kẹ̀lé. Ẹni tó bá lè japa kó japa, because wọ́n ready àti pa àwọn ọmọ ọlọ́mọ.
Ẹ ṣé gan
Èmi kàn máa ń gbàdúrà káwọn èèyàn kọ́ wake up, because ẹ lè bá wọn jà. Ẹ wò kọ́tọ́ ṣe fún ọ̀bọ tó wà ní London yẹn tó lọ kó nǹkan sí lẹ́sẹ̀ pẹ̀lú gbogbo bóyá ń sọ̀rọ̀ ẹ.
Ó dà o.
Ẹ Adé
Bẹ́ẹ̀ni, grandson.
Nàìjíríà ṣe é rí, èèyàn kan ti ṣe, èèyàn kan ti tògo, ó ti jẹ, ó ti commit crime rí, kò sẹ́ni tó ní pass. Ṣé nǹkan tó ń sọ yìí, kò sẹ́ni tó ní pass.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Ó ṣe jẹ́gbà tí jẹ́ mọ̀ pé election propaganda ló pọ̀ jù. Ó ṣẹlẹ̀ lamẹ́ríkà náà ìgbà tí Donald Trump fẹ́ campaign tó fẹ́ di president, ṣé wọ́n ọlọ́kọ́ àwọn obìnrin tó ń kọwọ́ bọ̀ ní ìdí jáde?
Bẹ́ẹ̀ni.
Ẹni tí Donald Trump ti kọwọ́ bọ̀ díẹ̀ ní 30 years ago, wọ́n gbé wá síbi tó ti fẹ́ ṣe debate. But it's true now. Wọ́n máa gbé gbogbo ẹ̀ mọ́nà kan ti sọ́lẹ̀ ẹ̀kọ́ tó bá ti gbà tí ọ̀fẹ́ bọ́ sí position, àwọn oríṣiríṣi nǹkan ló máa kó jáde. Kò sẹ́ni tó mọ̀ náà. Ṣé Àtìkù jẹ́ kí iná wà Nàìjà ni? Ẹ jẹ́ ẹ
Ẹ ṣé gan sà.
Jẹ́ kí iná wà Nàìjà. And again, wo gbogbo àwọn ọlọ́pàá tó yẹ kó máa ṣàwòyàn, àwọn mínísítì wọ́n ti wọ́n tira tí àwọn olè bá ń jà bẹ́ẹ̀, kò sọ́lọ́pàá tó máa wá síbẹ̀. Ó Mr. Asai máa bá ṣe
Ẹ ṣé gan ni sà.
Ẹ ṣé dáàdì sà.
Ọlọ́run nìkan ló máa bá
Àmín sà.
Àmín, àmín, àmín.
Ẹ ṣé gan sà.
Náà ó yá, ẹ tètè tan rédíò, ètò ti bẹ̀rẹ̀ o. Ẹ yá tètè tan rédíò, ètò ti bẹ̀rẹ̀ o. Quadri ọmọ Hamzat ti dé, ètò ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ yá tètè tan rédíò, ètò ti bẹ̀rẹ̀ o.
Hello.
Ọ̀kín lọ́ba ẹyẹ, kìnìún lọ́ba ẹranko. Ẹ yá tètè tan rédíò, ètò ti bẹ̀rẹ̀ o. Gbogbo ẹ̀ àmì jìgìjìgì.
Hello, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kú ètò.
Yes sir, orúkọ yín?
Digital Alaji.
Ah, Honourable Bọ́lá rèé, Honourable Bọ́lá rèé.
Digital Alaji.
Honourable Bọ́lá rèé, Honourable Bọ́lá rèé, ẹ bá wa dá sọ̀rọ̀ yẹn.
Ayé bọ̀bọ̀.
Ẹ ṣé o bàbá.
Ayé bọ̀bọ̀, mo kí yín jàre.
Honourable number one, ẹ ṣé.
Ẹ ṣe tẹ̀ ń bá wa nà wọ́n lẹ́gba. Ẹ start ẹgba ẹ látọ̀dọ̀ pàdé mi tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gá mi dẹ̀ lẹ jẹ́ o, ọ̀gá mi lẹ jẹ́ lẹ́nu iṣẹ́ o, ẹsẹ̀ yín náà dẹ̀ ni mò ń tọ́ o.
Èmi ò ní kẹ́ lọ Yorùbá Nation o, mi ò bá yín débẹ̀ o.
Honourable, wọ́n ní Tinubu ò lè wọ Amẹ́ríkà, wọ́n dẹ̀ ní wọ́n ti ṣe gbòógì olóró rí. Kí ni nǹkan tẹ́ ẹ rí sí i?
Ẹ mọ̀ pé ọ̀nà ẹni tó bá fẹ́ gbọ́ history bó ṣe fẹ́ ìyá ẹ̀ àti kú tó pa bàbá bàbá ẹ̀, kó wọnú politics.
Bẹ́ẹ̀ni.
Last caller náà ṣe sọ, ẹ mọ̀ pé ọ̀sán kankan ní pé kò sẹ́ni tí ò ní past.
Òótọ́ ni.
Ìmí inú ẹ̀ máa jẹ́ òótọ́, ìmí inú ẹ̀ wọ́n á fi kún. Ọ̀rọ̀ politics nìyẹn. Ẹgẹ́ tí ń sìn ìgbà míì, wọ́n ní there is no smoke without fire or there is no fire without smoke, whichever one. Nǹkan kan ṣáà máa wà gíga nǹkan kan. Ṣùgbọ́n ṣé gbogbo idea, gbogbo àwọn information yẹn is bound to happen, is part of the politicking. But the only thing táwọn èèyàn máa ń wà surprise ni pé wọ́n ní tí ará ilé èèyàn bá fẹ́ ṣe nǹkan, tó o bá tiẹ̀ ní support ẹ̀, má bá wọn pẹ̀lú àwọn tó ń bá wọn tẹ́ńbẹ́lẹ̀. Because ó máa ṣẹlẹ̀. Àwa náà báyìí ṣe bá ń dàgbà, ọmọ tàwa náà bó àwa náà yìí young báyìí sí ìwà nídìí nǹkan, àbí táwọn ò bá tiẹ̀ wá rí ṣe báwọn ọmọ tàwa náà máa dìde lọ́la. Ọ̀tọ̀ ni pé tó bá jẹ́ pé kí ṣe tá à ń sọ ni pé kí Nàìjíríà lè dá, kò sí problem, gbogbo àná ló máa jọ da fún tó bá da. But ká má ṣe pẹ̀lú ọ̀tẹ̀. So most of the Yorùbá tí mo rí tó máa ń sọ̀rọ̀ bí abí bí àwọn tó kàn tó ń ṣe lára. Ẹ get it ní because béèyàn dókè, àwa tá àti ẹ̀ tí ní kéèyàn bá jẹ́ class captain gan, ẹ mọ èèyàn tó máa hate ẹ ni. Ká máa wá sọ ẹni tó ti dìde débi táwọn Tinubu dé, wọ́n ti máa ń ṣe one or two tó ti máa ṣèyàn lóríṣiríṣi. Bọ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ lọ sádùúgbò ẹni, gbogbo àdúgbò tẹ bá rí ẹni tó lówó jù ládùúgbò yẹn, ẹ wò bí wọ́n like ẹ̀. Ó lè fẹ́ lómi lówó kẹ́ni yẹn pé ṣé 10,000 ládùúgbò owó tó ní, ẹ̀rù 10,000 ló lè ṣe fún mi. So, láàárín street kan nìyẹn o. Ká má wàá sọ ẹni tó ti wá wà nípò gbé ipò gíga fún bíi more than 20 something years. Ẹ ó máa ná àwọn tó like, ó dẹ̀ máa ná àwọn tó wọ́n like. But Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó máa ń sọ ni pé tẹ bá mú lára àwọn mẹ́ta tó wà tó jẹ́ front liner, tẹ bá mú wọn síta, ẹgẹ́ tí ń sìn. Ṣe wá rí i pé tó bá jẹ́ pé a fẹ́ debate lórí competency, ṣe báwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ́n ti wà nípò ní. Ká má tẹ̀ sọ̀rọ̀ àwọn tí orúkọ wọn ò fi bẹ́ẹ̀ sí tàbí Ọmọyẹlé, gbogbo àwọn yẹn ò lè tètè rí nǹkan kan, wọn ò ní followers, wọn ò ní resources láti di àfitàbákọ̀ fẹ́ máa kọ̀ ṣeré lásán.
Wọ́n fẹ́ máa tanra wa jẹ.
Tá bá fẹ́ máa tanra wa. Ókè, láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn elédè míì tó ń sọ pé àwọn fẹ́ pín, lẹ́nu ìgbà tó wọ́n jáde, ṣọ́dọ̀ pé àwọn fẹ́ pín mọ́?
Wọ́n ti dákẹ́.
Wọ́n ti dákẹ́. Ẹni tó bá sọ̀rọ̀ pínpín sí ọmọ ní kó dákẹ́ náà ni ẹ̀dígẹ́tì ń sìn. So ṣáwọn tó wá dákẹ́, ṣé problem ti wá tán nílùú wọn ni? Àbọ̀ tí ṣọ́ ti wá, ṣé Buhari ti wá change, ó ti wá kò marginalize wọn mọ́, ó ti wá fi wọ́n sípò? Ẹ̀dígẹ́tì ń sìn. Ṣé mọ̀ pé Yorùbá ti máa ń sọ ńgbà míì náà pé ọ̀tẹ̀ ó máa ń pọ̀ lọ́rọ̀ wá bí ìlara bí ọ̀tẹ̀. Ẹ̀gẹ́tì ń sìn. Àwọn Afẹ́nifẹ́re jáde, àwọn tó tán ní pé Afẹ́nifẹ́re wà fún Yorùbá ni o, even though wọ́n jà fẹ́ tán gbogbo Nàìjíríà náà ni o. Tí ẹ bá tiẹ̀ ní support ọmọ títí yín, ẹ má bá wọn pẹ̀lẹ́ tó máa dúró nínú TV máa tẹ́ bẹ́lẹ̀. Ẹ Yorùbá ti ṣe rí ngbà kan, ẹ kíní kan kò tọ́ sẹ́yìn lẹ́nu. Tó bá jẹ́ pé tó Yorùbá lè ń jà fún tòótọ́, ẹ̀mí rẹ ti bá àwọn Yorùbá Nation jáde. Tó bá jẹ́ pé Afẹ́nifẹ́re yẹn o, Yorùbá lè ń jà fún, ókè, ìgbà tó ti wá jàjà Yorùbá yẹn, ìgbà wo lẹ ti jáde pẹ̀lú wọn? Ọ̀tẹ̀ ni, torí pé gbogbo anọ́dà bí àwọn atajẹ́ sàwáwò báyìí sí, tábàjọ bẹ̀rẹ̀ ayé, tajọ́ ń ṣe nǹkan, ẹ mọ̀ pé a máa ṣẹ́ra wa, a máa tẹ́ra mọ́lẹ̀. So kémi wá gbé personal agenda mi, kí wá máa gbé bí national agenda or regional agenda. Meanwhile, it's just a personal conflict or difference in our ideology. So tá a bá fẹ́ ṣe dáadáa, tí a bá tiẹ̀ nífẹ̀ẹ́ Tinubu, ká má bá wọn jáde tẹ̀m̀bẹ̀lẹ̀. Ẹ wò ó, gbogbo àwọn celebrity tó jẹ́ ọmọlédè mi, wọ́n ń jáde fẹ́yàn títí wọn. Ó kè ṣe tó ń jáde fún, ṣé bẹ́ẹ̀ náà ló ṣe dáadáa níbi tó ti jáde ni? Ó kè ní sọ wọn pọ̀ mọ́ wọn lé pé òun yàtọ̀ sáwọn àwọn tó bà Nàìjíríà jẹ́. Ṣẹ́ni tó bá wọn vice Àtíkù tó kúrò ní party kan oṣù 4 tó kọjá lọ, so ó ti wá sáré lọ wẹ̀wẹ́, ó ti ṣe baptism débi pé gbogbo ẹ̀ṣẹ̀.
Àbótí lọ wẹ̀wẹ́ jánábà ni.
Ó ti di holy, ó ti wá di holy.
Òun ti wá yàtọ̀ sí wọn. Ọmọ nǹkan tó ń ṣe nà ó ṣẹmọ tó ọmọ ẹni bá ti jáde, a máa kọ́kọ́ pa gbogbo àṣetì ẹ̀ tí tábà tẹ̀ máa sọ yẹn fún, a máa sọ fún nulẹ̀ ni níta yẹn o, à dúró tì náà. Meanwhile, àná afẹ́ Yorùbá Nation from the beginning, àwọn kan ti sọ idea rules the world. Tàbí tí àwọn bá fẹ́ ṣe nǹkan kan láyé, tó bá lack strategy, tó lack ẹ̀, kò lè achieve nǹkan kan. Ẹ wò ó sì nígbà tó lọ́ta náà bẹ̀rẹ̀ nǹkan, ẹ ká wò ta bẹ̀rẹ̀ nǹkan tó mú èèyàn kan, Yorùbá Nation dẹ̀ dá, ó dẹ̀ dá o. Ṣé ìgbà tó mú Nnamdi Kanu, ṣé agitation wọn stop?
Kò stop, wọ́n sì ń bá lọ.
Wọ́n yìí bá lọ, wọ́n stop ń sí torí àtìgbà tí ọmọ wọn ti jáde pé òun fẹ́ dìpò lọ́wọ́ làpọ̀ wọn calm down, but fún mi 2 years tó ń mu, ṣé wọ́n dákẹ́?
Wọn àdákẹ́ o.
Wọ́n mú títí wá báyọ̀, ọ̀sẹ̀ kejì gbogbo àti dákẹ́.
Kò tí ẹ̀ tọ́sẹ̀ méjì.
Tó ṣe a serious nìyẹn, nítorí pé ẹni tó àwọn tó bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ torí personal gain ni wọn, ọ̀ tó ò bá jẹ́ personal gain, bóyá wọn ò jókòó fi like kọjọjọ pẹ̀lú àwọn ẹlòmíì tí wọ́n tún nímọ̀ míì, kọjọ kó papọ̀, ìkànnú ẹ̀ ló máa jẹ́, because èèyàn kan ò lè dá gbòmìnira fún wa náà.
Ẹ ṣe gan ni.
Gbòmìnira, o fẹ́ gbòmìnira, o ò pa àwọn tó yẹ pé wọ́n ti nímọ̀ nípa governance. Ẹnìkan sọ ní sí lára àwọn tó pè last, wọ́n ní pé tá a bá fẹ́ gba òmìnira tá à ń sọ, a máa kọ́ ti àwọn ọmọ wa wọnú politics. Ok, Sunday Igboho pẹ̀lú olóyè Sunday Igboho pẹ̀lú gbogbo popularity tó nìyẹn, ṣọ́ máa wọnú Ọ̀yọ́ fàwọ́ ẹnìkan sókè pé ẹni yìí ló máa ja Yorùbá Nation, ẹni ò ní win ni?
Àwọn èèyàn.
Sọ tó bá jẹ́ pé strategy yẹn wà, àwọn gan ló máa sọ fún àwọn bàbá Tinubu pé ṣe fẹ́ débẹ̀, condition wa Yorùbá ní iṣẹ́ máa gbà, tẹ́ ẹ̀ bá nígbà ìgbàgbé. Wọ́n máa streamline against Nnamdi Kanu rí ni. Ẹni yẹn máa lose nítorí pé àwọn yẹn ní strategy. So bẹ́ẹ̀ náà ló yẹ káwọn tiwa náà di pé òkè tá a bá tiẹ̀ nígbà ń sin, ó lè take one 15 years, but nísìnyìí ẹni tó bá ti align pẹ̀lú Yorùbá Nation ideology, Ẹni yẹn ò ní wọlé. So kò ní ní choice. Báwọn ṣe lọ ń tò sẹ́yìn Tinubu kọ́ lè rí slot wọn láwọn ẹ̀wọ̀n lọ́ba tò sí olóyè Professor Akínbánjọ, kí ló ń pè wọ́n?
Brother Akíntóyè.
àti Olóyè Akíntóyè láwọn ẹ̀wọ̀n máa tò sílé wọn. Bàbá, nǹkan tẹ́ bá ní.
Òótọ́ ni.
Ọ̀rọ̀ wà níbi tẹ́ sọ, ọ̀rọ̀ wà níbẹ̀, ìkan ti já kan dànù.
Tó ti bẹ̀rẹ̀ ó. Dòdò rere mi mi re mi re do. Tí Quadri Hamzat bá ti dé, ètò ti bẹ̀rẹ̀ nìyẹn. Tó ti dé.
Hello. Ah. Kí la fẹ́ ṣe báyìí o? Ọmọ ń tira wọn dà. Hello, ẹ kúrọ̀lẹ́.
Hello, ẹ kú ètò.
Ẹ ṣe sà.
Ọlọ́run á túbọ̀ bá wa polongo iléeṣẹ́ Q Radio.
QH Radio.
QH.
Ẹ ṣeun sà, àmì sà.
QH Radio.
Àmì
Ẹ ṣé gan ni sà.
Polongo iléeṣẹ́ náà.
Àmì sà.
Ọgbọ́n àti ìmọ̀ Ọlọ́run á tún fi fún yín o.
Àmì sà.
Àmì sà.
Gbogbo àwọn tá a dẹ̀ gbé wá sórí ètò bẹ̀rẹ̀ láti èèyàn wa Ayébọ̀bọ̀ àti àwọn
Ayé bọ̀bọ̀. DJ Babs.
Àwọn DJ Babs.
Attitude.
Yorùbá Nation Attitude.
Ẹ ṣe.
Ọlọ́run ọba kò ní fi yín sílẹ̀ o.
Àmì, àmì,
àmì o.
Àmín ni
Àmì yàrá.
Ọlọ́run fúnra ara rẹ̀ yóò gbé ògo yín ga ju bẹ́ẹ̀ ṣe lérò lọ.
Àmì o.
Àmì sà.
Ojú ò ní tì yín.
Àmì sà.
À ń gbádùn yín lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣé sà.
Èyí tẹ́ wá gbé wá lè ní ká bá yín dá sí, gbogbo àwọn bàbá bàbá àwọn èèyàn wa wọ́n ti sọ̀rọ̀ tó pọ̀. Ṣùgbọ́n àfikún díẹ̀díẹ̀ ni èmi àfikún.
Ẹ ṣeun sà.
Yes sir.
Àfikún alákọ̀ọ́kọ́, ìlara àbí ọ̀tẹ̀, ibi gbogbo ló wà o. Ẹ jẹ́ kí n kọ́kọ́ correct yẹn ná. Because ìkan lára àwọn kọ́là wa ń sọ pé ọ̀tẹ̀ wà láàrin àwọn ọmọ Yorùbá, ìlara wà. Ẹ má yẹ ká ṣe bẹ́ẹ̀. Ibi gbogbo, so far tá a bá ti jẹ́ ènìyàn tí Ọlọ́run ṣẹ̀dá, ìlara wà láàrin àwọn èyìnbó, ìlara wà ń bẹ tó pọ̀ ju tó Yorùbá lọ, tọ́jọ́ ń sọ èdè kan náà. Bẹ́ẹ̀ ni. So ibi tí àìdókò bàbá ẹnìkan ló ní oko bàbá tèmi ló tóbi jù. Ibi gbogbo nìlara wà, ibi gbogbo lọ̀tẹ̀ wà. Ìyẹn tí mo kọ́kọ́ fẹ́ correct nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì tó tún wá dàbí ẹ̀ ní pé wọ́n máa ń pe olè, olè ní ọ̀gá. Ọ̀gá olè ní jàgùdà.
Bẹ́ẹ̀ni, jàgùdà bá wọlé.
So ní Nàìjíríà dẹ̀rẹ́, gbogbo wa ló lè o. So ìgbà tí gbogbo wa dẹ̀ ti jó olè, ẹni tó bá máa ṣo lórí olè, jàgùdà ló gbúdọ̀
jàgùdà ló máa jẹ́.
Mo ń gbádùn yín o, mo ń gbádùn yín gan.
So ibi táwọn bọ̀rọ̀ wa lọ sí i, jàgùdà ló máa ṣo lórí o. Ẹ bá yẹ ká tanra wa jẹ o. Jàgùdà ni, nítorí gbogbo wa ló lè.
So ẹ tó máa wá jó lórí wa gbọ́dọ̀ jẹ́ jàgùdà.
Ó gbúdọ̀ jẹ́ jàgùdà.
Ta wá ní jàgùdà?
Jagaban.
Jagaban.
Àti mọ̀ o. No, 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 no. Ẹ má ṣe bẹ́ẹ̀.
Jàgùdà yàtọ̀ sí Jagaban.
Ó yàtọ̀ síra. Ẹ má yẹ ká ṣe bẹ́ẹ̀. Jàgùdà ló máa jọ ẹni tó bá ti jó lórí wa báyìí, jàgùdà ni.
Ok, ẹnikẹ́ni tó bá ti wọ bẹ̀, jàgùdà bàbá olè.
Tó bá ti wọ bẹ̀, jàgùdà ni.
Bàbá olè, torí pé ó lè ní gbogbo ọmọ Nàìjíríà.
Bàbá olè gbogbo olè ní gbogbo ọ̀rẹ́ bí. Tó jàgùdà ló gbúdọ̀ bọ́ síbẹ̀.
A jẹ́ pé ká máa retí jàgùdà.
Jàgùdà la ń retí báyìí.
Ó dáa sà.
Jàgùdà la ń retí báyìí.
Ẹ ṣé gan ni sà.
So ohun tí èmi fẹ́ tí mo fẹ́ fi kún nìyẹn.
Ẹ ṣé gan ni sà. Ẹ ṣé bàbá mi.
Ọlọ́run á wà pẹ̀lú wa.
Àmín,
Ẹ kú ètò.
Ẹ ṣé gan ni sà.
Ẹ̀tọ́ rédíò Quadri, ó yá, já wọn sí, já wọn sí, já wọn sí sẹ́ o, já wọn sí, àní rẹ́wọ̀n sí, rẹ́wọ̀n sí. Quadri ti lórí afẹ́fẹ́.
Ẹ lọ, ẹ kúrọ̀lẹ́.
Ó yá, ẹ tètè.
Ẹ kúrọ̀lẹ́ sà o.
Yes sir.
Apá abúlé wà yìí sà.
Ah, mi ní bọ̀ mo ti wà ń lé ṣá, mo ti wà ń lé, ṣùgbọ́n mi fẹ́ disclose bí tí mo wà presently.
Ok, mo gbádùn yín.
Ayé bọ̀bọ̀.
Mo wà pẹ̀lú yín.
Ẹ kú iṣẹ́ ìlú.
Ayé bọ̀bọ̀ fíbi inú náà ni mo wà pẹ̀lú yín.
Ẹ kú iṣẹ́ ìlú.
Iṣẹ́ ìlú nìyẹn o.
Ayé bọ̀bọ̀.
Mo wà pẹ̀lú yín sà.
Ẹ jẹ́ kí n sọ fún yín, àwọn èèyàn gba tiyín o.
Ẹ má sọ pé àwọn èèyàn gba tèmi, ẹ má sọ pé ẹ̀yin àtàwọn kan.
Ẹ ń bọ̀.
No, kò kí ṣe yín.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Ayé bọ̀bọ̀, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ó yẹ, ẹ jẹ́ ká gbọ́ yín.
Kò kí ṣe yín gọ́gọ́ mò ń sọ. Kò kí ṣe yín gọ́gọ́ mò ń sọ.
Ok.
Ọ̀nà tẹ tẹ̀lé yẹn, òun làwọn èèyàn gba tiẹ̀.
Aláwọn èèyàn gba tiẹ̀, àwa ló kàn.
Àwọn èèyàn gba tiẹ̀, bàbá, wàláhì, àwọn èèyàn gba tiẹ̀. Nǹkan kan ṣẹlẹ̀ ní èní tí màá fún yín, tí màá fi ṣàpẹẹrẹ fún yín. Bí mo ṣe délé, mo wá wò pé kí n lọ gbá bọ̀ nbì kan, ìmọ̀ gẹ́gẹ́ bí ìlú tí mo ti dé tipẹ́. Ọ̀rẹ́ mi kan wá pè mí, ó ní kí wọ́n lọ gbá bọ̀ nbẹ̀. Ìgbà tó bá débẹ̀, àwọn ọ̀dọ́ ló pọ̀ gan-an, ọmọ àgbàlagbà tó wá wo bọ̀. So kan tó bẹ̀rẹ̀ bọ̀ yẹn, àwọn èèyàn ti pọ̀ gan, wọ́n wá ń sọ̀rọ̀. Bí ọba kan ṣe dé ní àwọn kan ní, ah, Nàìjíríà ṣì máa dáa, báwọn yẹn ṣe ṣùrùbọ́ nìyẹn pé Nàìjíríà ń bo, Nàìjíríà yóò lè dáa mọ́sẹ̀. Padà nínú àfa kan, àfa yẹn ní, ó ní ṣé Tinubu fẹ́ tún ṣe fáwọn ni àbí Peter Obi àbí Àtìkù? Máa dẹ̀ fún mi ní instant mẹ́ta, wàláhì kàábà, mo fi Ọlọ́run ṣe rí tí ọ̀rọ̀ tó dẹ̀ sọ, ó dẹ̀ ń touch mi bọ́ mi ìdè sọ́n bí tí mo wà. Máa yẹn ní tó wáyé pé ó ní tó bá jẹ́ wípé Tinubu ni, ó ní wọ́n ti ìlànà tí Tinubu máa tó máa tọ̀, wọ́n ti làálẹ̀ fún.
Etí yìí wà ló ṣe.
Ẹ ṣe, ó ní tó bá jẹ́ pé Peter Obi ni, Peter Obi, àwọn ọ̀ràn ẹ̀ ló máa kọ́kọ́ take care, kò ní take care Yorùbá. Ó ní tó bá jẹ́ pé Àtìkù ni, ìran ẹ̀ ló máa take care, kò ní take care Yorùbá. Máa ẹ̀ wá sọ kíní kan fún mi, ó ní ṣe mọ̀ wípé recolonization ó ní Fúlàní fẹ́ ṣe fún Yorùbá ní 2023, which is true. Tabaníkà wo dáadáa sà, ẹ má jẹ́ ká wo pé bí a pín yẹn torí iṣẹ́ rí Tinubu, ìran mi ni. Ànábì wọn sọ̀sọ̀lá, ànábì ní kéèyàn nífẹ̀ẹ́ ìran ẹ̀ lára àgbàgbọ́ ló dẹ̀ wà. Mo nífẹ̀ẹ́ Tinubu, ṣùgbọ́n kinní kan ni, Tinubu ò lè ṣe Nàìjíríà kó dáa. Kò kí ṣe pé ó lè fẹ́ ṣe nínú ọkàn ẹ̀, ṣùgbọ́n wọn lè jẹ́ kó ṣe. Tí Tinubu bá débẹ̀, ìyà máa padà jẹ Yorùbá ni. Ṣe ni mo ti ń gbọ́ lókèèrè ìgbà tí mo dé sáàárín àwọn èèyàn sáà, nǹkan tí ojú àwọn Yorùbá ń rí níwọ̀nba àgbà 7 days tí mo ti lò ń lè yìí, mo mọ̀ pé ìyà ń jẹ Yorùbá gidi. Èmi tó pé mo hustle bí mo wà gan ni, ẹni tí mo lè fún 2,000, 3,000, 500, woman kan, ọmọ ọjọ́ 7, ọmọ 7 days, 7 days old, ó dẹ̀ ń gbé ọmọ yẹn kiri bí ọ̀tá káàkiri. Àánú Ọlọ́run bá àánú ẹ̀ ṣe mí. Last time tó wà lọ́wọ́ mi, which is 1,500, mo kẹ́ fún màmá ní kó máa lọ lé, kó lọ relax torí ọmọ yẹn. Ìjọ ni Yorùbá fẹ́ ṣe yẹn dà? Ayé bọ̀bọ̀, ìjọ ni Yorùbá fẹ́ ṣe yẹn dà? Ìjọ ni Yorùbá fẹ́ ṣe yẹn dà? Ẹ jẹ́ ká káàánú ara wa sà. Ẹ jọ̀ọ́, mi ò sọ, èmi sọ léyìí, mo mọ̀ pé ọkàn yóò lè yí padà o. Ìlú Yorùbá máa lọ, Yorùbá máa lọ, Ọlọ́run dẹ̀ máa gbà lóko ẹrú ní àtúní wọnú oko ẹrú máa gbàgbára Ọlọ́run.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣé gan.
Pẹ̀lú Quadri ọmọ Hamzat. Ó yá o, alóyin lòun, alóyin lòun.
Ayé bọ̀bọ̀, àwọn èèyàn ti sọ̀rọ̀, ilẹ̀ ti kún o.
Ilẹ̀ ti kún, olóòtú.
Pẹ̀lú bí tọ́rọ̀ dé dúró yìí, kí là á ṣe sírú ọ̀rọ̀ báyìí o?
Ẹ olóòtú, tí a bá gbọ́ gbogbo ìpè tá a ti ń gbọ́ látẹ̀kan àti ìsìn èyí tí mi ò tiẹ̀, èyí tí ó tó mú èmi lọ́kàn jù ń bẹ̀ ni wípé èpè tí a máa fi ránṣẹ́ sí orílẹ̀-èdè wa Nàìjíríà, ó tó nǹkan tó ń ba èmi lọ́kàn jẹ́. Nítorí pé Èpè yẹn dùn mí torí pé tá a bá ń gbàdúrà kí nǹkan dáa tí ó ti dà tó yẹ pé èpè wa ń pọ̀ ju àdúrà gan lọ.
Èpè yẹn ló ń dùn yín.
Báwo lọ́lọ́ ṣe fẹ́ gbàdúrà wa?
Ok, ẹ ló ẹ kúrò lẹ́.
Yeah, QH Radio, ẹ kú ètò.
Àwa nìyẹn sà.
Accra to the world.
Accra to the world.
Ọlọ́run ṣàgbára dọ̀tun.
Àmín o.
Ẹ rọra bá wa dá sí ní ìṣẹ́jú 2, kó mọ̀ ju 2 lọ.
Ok. Ṣe rí, Ọlọ́run ò ní da gbogbo wa láàmú.
Àmín. Àmín.
Ṣe rí Nàìjíríà
Àmín. Àmín, àmín.
Kì í sorílẹ̀-èdè o. Àbọ̀rọ̀ mi rí.
Mo gbádùn yín sà.
Kì í sorílẹ̀-èdè.
Kí lẹ rí?
Tá a bá ń pè lórílẹ̀-èdè, nígbà tá a kàn tara wa jẹ. Àti Peter Obi o, àti Tinubu o, àtàtìkù o, 0.0 ni wọ́n.
0.0.
Zero gbọdọ̀ pọ̀.
Zero ò ní wọ́n. Àbí mo fẹ́ ẹṣẹ́ rí, mo kọ́kọ́ fẹ́ jẹ́ kẹ́jẹ́ kájọ tí nǹkan kan wò. Kí ni Nigerian labour law now? Tí orílẹ̀-èdè bá fẹ́ sọ pé orílẹ̀-èdè lórílẹ̀-èdè kan, kí ni Kuwait labour ní ìsinmi táwa wá ń sìn? Wọ́n ní labour law wọn, iye tí wọ́n ń san fún labour, just ordinary labour, Ṣe é mọ tán pè lébọ̀ pé nǹkan mọ́ gbálẹ̀ títì, àbí kọ́ mọ́ fọ bedroom, àbí kọ́ mọ́ fọ toilet? Nàìjíríà ò ní labour law. Kò sí pé iye kan náà ń san. Àwọn tó wá jóṣìṣẹ́ gan àti san 30,000 minimum wage ó dogun.
Lẹ́yìn call yà ní gbé kankan mọ́ torí tó ń ó ti yé yín.
Àbúrò mi ò yé yín sí.
Ó yé mi, ẹ̀yin ni last caller.
Àti others, àti others, wọ́n fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ fojú wò. Nígbà téèyàn bá wà lórílẹ̀‐èdè kan láti ríṣẹ́ ₦50,000 tó dogun, kí lèèyàn fẹ́ fi survive? Àbí Yorùbá mi ò yé yín? Ẹ jẹ́ ká jọ fojú wò ni. Ìtọ́ àbá pé ẹ Yíbò ni mí, Haúsá ni mí, Yorùbá ni mí.
A wà pẹ̀lú yín.
Àbí Yorùbá mi ò yé sí? Náà ó sì wọ́n mú option pé à ń fẹ́ kó old naira ńlẹ̀, wọ́n fẹ́ fi weak opposition party ni.
Bàbá.
À ń fẹ́ sí nílò.
Torí pé ẹ̀yin ni last caller, kí lẹ rò pé àwa lè ṣe báyìí, solution?
Ṣé ẹ rí n tá a lè ṣe ni pé gbogbo wa ká padà sọ́dọ̀ Ọlọ́run ni o. Ọlọ́run nìkan ló lè save Nàìjíríà.
Níbo lọ́dọ̀ Ọlọ́run?
Ah, a máa kún fàdúrà náà ni.
Ó sì tán.
Ẹ ṣeun bàbá.
Mo ti yọ ohun tí mo fẹ́ yọ.
Àdúrà la lè kún fún, àdúrà ni.
Ṣùgbọ́n àìgbàdúrà.
Àti Yorùbá Nation o, àti Nàìjíríà o, àtàwà lọ́wọ́ ojú kan náà o, torí èmi mọ̀ wípé kò sí tọ́lọ́run ò lè ṣe.
Èpè wa ti pọ̀jù àdúrà lọ náà ni.
Lépè bá pọ̀ jàdúrà lọ, èmi gbà pé òsì tọ́lọ́run ò lè ṣe.
Ok.
Wàhálà.
Ẹ ṣeun bàbá.
Ẹ ṣé gan ni sà.
Gbogbo ìjẹ́ nìyẹn.
Ẹ ṣé gan ni o.
Ẹ ṣé, àdúgbò.
Àmín.
Àmín.
Ẹ ṣé.
Ìgbàgbọ́ wa ló máa mú wa lára dá o.
Àmín, àmín, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan sà.
Ẹ ti dé, àríyá tún ti dé.
Ẹ̀yin èèyàn, ẹ wò ayé bọ̀bọ̀ àti sọ pé current affairs yẹn máa wáyé bí ẹ̀ẹ̀mejì sẹ́ẹ̀mẹ́ta.
Ọ̀rọ̀ ẹnìkan tí ẹ̀ dẹ́rù bà mí nínú kọ́là kan tó sọ pé àwọn ti sọ pé military ló máa gbàjọba.
Wọ́n làwọn ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Tá a bá dẹ̀ jẹ́ ẹ wá jẹ́ fún ẹnìkan láàyè, ìṣẹ́jú kan lẹ́yìn ní ẹ ló sà.
Hello sir.
Ẹ jọ, one minute lẹ́ní, mi ìfẹ́ gbé tẹ́lẹ̀ bọ̀, mo rí pé ó máa dùn yín, one minute.
Yes sir, ẹ ṣé Alhaji.
Ní ṣókí.
Àti Nàìjíríà lè ti ń pè sà.
Bẹ́ẹ̀ni.
Àti Nàìjíríà mo ti ń pè.
Ok.
Gbogbo àwọn tó ń sọ pé èmi ló kàn tó dẹ̀ wá Nàìjíríà. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tó ń sọ pé wọ́n kòra Tinubu. Ta ló ètí Tinubu? 2015, Tinubu ló mú ẹni tó ń dà wá láàmú yìí wá.
Solution.
Ilẹ̀ Yorùbá dẹ̀ tẹ́wọ́ gbà.
Solution. Solution.
Gbogbo ilẹ̀ Yorùbá Gbogbo nǹkan tó wà níbẹ̀ ni pé ẹni tí ó bí yóò kọ́ńtì yìí ṣe lè da.
Torí time.
Ní gbogbo kálukú máa lọ ká pín.
Ó ti tán, mo ti yọ kí n fẹ́ yọ. Ẹ jẹ́ adágbére ní ṣókí. Ayé bọ̀bọ̀, ẹ dágbére fáwọn èèyàn.
Ẹ ká tó
Ká lè pàdé torí ká ní ṣókí. Ọ̀yá, kílẹ̀ fẹ́ sọ ṣókí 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 ṣókí, ó yẹ kó ti yé yín.
Tọ́ ní látọ̀dọ̀ tèmi, èmi ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lukman Adisa títí náà ló ní ẹja fojúlé náà o, Yorùbá Nation náà ni.
Ok.
Ẹ ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá pátápátá, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ tèmi ní pé ẹ jẹ́ kí a mọ nǹkan tá à ń ṣe, ẹ jẹ́ kí ọkàn wa kó mọ ibi tí ó ń lọ.
Ní ṣókí. Ok.
Lágbára Ọlọ́run, ká pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Balógun Babájídé tí gbogbo yín mọ̀ sí
DJ Babs J.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá tẹ́ ẹ bá darapọ̀ mọ́ wa lónìí, ẹ ṣeun, ẹ kú fẹ́. Orúkọ tèmi fìgbà kan yín padà, Abímbọ́lá Ọlágbájú tí ògùn mọ̀ sí Ayé Bọ̀bọ̀, Ayé kan global kan, ṣùgbọ́n kẹ́ má ṣe gbàgbé wípé èmi ló kàn.
Tó yẹ yẹn wa, Quadri Hamzat ló kọ mi o, Madam Sterling àjọṣe ni o. Á pàdé tó bá di next week lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni, ó dàbọ̀.
Àríyá tún ti dé pẹ̀lú Quadri ọmọ Hamzat. Ó yá o, alóyin lòun, alóyin lòun, alóyin lòun, alóyin lòun. Ẹ̀tàn rédíò Quadri, ó yá, já wọn sí, já wọn sí, já wọn sí sẹ́ o, já wọn sí. Àní rẹ́ wọn sí, rẹ́ wọn sí. Quadri ti dórí afẹ́fẹ́.